Tí Ọlọ́run ṣe lánàá, ẹ jẹ́ kó àwọn méjèèjì sókè.
For what the Lord has done yesterday, let us raise up our hands
Ká gbé òwò ògo sókè sí Ọlọ́run.
and raise our voice in glory unto the Lord.
Ọlọ́run tó pọ́n ọ̀rọ̀ rẹ̀ lé nínú ayé wa.
The Lord that respected his words in our lives,
Ọlọ́run tó jẹ́ fún wa ju bí a ti rò.
that acting on our behalf more than our expectation.
Ẹnìkan pè mí lórí fóònù lọ́sàn-án ìrọ̀lẹ́ yìí ìrọ̀lẹ́ yìí nǹkan bí aago 5.
Somebody called me on phone this evening.
Mo ní, "Bàbá, kí lẹ̀ ń ṣe nípa òjò yìí?" Mo ní kò sóhun tí mo lè ṣe ń bẹ̀.
What am I doing about the rain? I said I cannot do anything about it.
Ṣùgbọ́n òun mẹ̀tọ́ rẹ̀ ọmọ èmi náà mẹ̀tọ́ mi.
He's right. I know my limit.
Fún ohun tọ́lọ́run ṣe lánàá,
For what the Lord did yesterday, which is going to do more today.
tó tún máa ṣe jù bẹ́ẹ̀ lónìí. Ẹ bá mi gbé ohùn ògo sókè sí Ọlọ́run àgbàlá.
Ògo, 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 ògo.
Ṣé wọ́n ló ń yin Olúwa lógo àbí?
Ògo, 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 ògo.
Amen.
Hallelujah.
Ẹ jọ̀ọ́, bí àwọn ọmọ akọrin ẹ àwọn olórin bá ti wá ń kọrin ní, ẹ jẹ́ máa béèrè fún CD wọn kẹ́ wọ́n bá wọn rà á.
As the song goes on. Okay, as our guest speaker comes here, let us buy the cassette.
Ní agbára Ọlọ́run, lọ́la àtọ̀túnla, ọmọ mi Wùmí Ìbùkúnlé ó kọrin fún wa ẹ́ lọ́la. Ah,
Tomorrow, our guest speaker, our guest artist,
ah, Fẹ́lẹ́fẹ́lẹ́ náà ó kọrin. Ọmọ mi ò yára iṣẹ́.
Sister Wumi.
Bàbá yẹn ní irinṣẹ́. Amen.
Amen.
Mo gbé Olúwa ga lónìí.
I elevate the Lord today.
Ẹ mi ò ní, mo kàn fẹ́ sọ̀rọ̀ ọpẹ́ ni, mi ò tí ì ní kọrin, mo ń bọ̀.
I just want to render words of appreciation to the Lord
Fún ìyanu tó ṣe ní ìwọ́de wa.
for the wonders He performed during our evangelical rally.
Mi ò tí ì ní lábẹ́ ó ṣe ìyanu tó pọ̀.
He did a lot of miracles and surprises.
Akọ́ kiri gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ ní ká lè wí.
And throughout,
Fún ohun tí Ọlọ́run ṣe yìí.
for what the Lord has done, Let's praise
Ẹ bá mi yin Ọlọ́run yẹn lógo dáadáa.
Ògo.
Amen.
Hallelujah.
Ẹ ní alẹ́ yìí,
Tonight,
ìránṣẹ́ Ọlọ́run tí ó fún wa ní tọ́lọ́run máa lò fún wa
the minister of God that He is going to use for us in the Word of God
nínú ọ̀rọ̀ Ọlọ́run, ó ti wà nítòsí.
is around.
Wọ́n ti ti Amẹ́ríkà dé.
He came from America.
Ẹ ok, ẹ ń wọ̀ yìí ká. Kò gbé plane wá, ṣùgbọ́n a máa gbé plane láìpẹ́.
You are looking at Amen.
Hallelujah.
Amen.
Hallelujah.
Ẹ ò ké dáadáa.
Hallelujah.
Nínú ìsọjí yìí ni Ọlọ́run yóò ti dágbére fún ogun tó ń ja Nàìjíríà.
In this revival, Amen.
Mi ò yọ sọ rárá.
The Lord will stop the problem of this nation.
And amen.
Àdúrà tí ó dẹ̀ parí gbogbo rẹ̀, òní sí ọ̀túnla náà lágbà gbogbo rẹ̀.
And the prayer that will put everything to an end.
Ọláyínká Àkàndé, màá sì fún yín ní ọjọ́ àti àkókò tó kù tọ́lọ́run ó ṣe àṣepé.
And I will tell you the time the Lord will perfect everything.
Kò ní bàjẹ́ fún yín.
It's well permanently with our spirit, soul, and body.
Àmín, Jésù Kristi.
Àwọn ọmọ mi wà bí, màá ṣe ìfihàn yín tó bá yá.
My children are here. I will show them when it is time.
Wùmí. Bí fẹ́lẹ́fẹ́lẹ́ bá lè sá lọ́kọ́ jẹ́ ń gbọ́. Sunday wà bí, bọ́ sókè ń bí, bọ́ sókè ń bí jọ àsọ ló jàre, bọ́ sókè ń bí. Kí ló dé àgbàlagbà ọmọ ta bọ́ sí bọ́ sínú bọ́ sọ́dọ̀ kínní ṣùgbọ́n ó lè mi ní patron àgbàlagbà ọmọ ta. Ẹni tó pè mí lọ́sàn-án yìí, ẹ̀gbọ́n tó wí ni, ó ní, "Bàbá," ó lè sọmọ tarí. Mo ní, "Kí ló dé?" Ah, ó ní bí nǹkan ṣe burú tó yìí, ẹ wà ní gbòòrò náà tí ń ṣe sọjí, sọmọ ta ní ṣe sọjí ni. Ẹ ní bàjẹ́.
Amen.
Jésù.
Kí tó máa padà wá, mo lo àsìkò yìí láti pe ìránṣẹ́ Ọlọ́run
Before I come back, I've used this opportunity to call the minister of God
from London na London mina ọmọ.
Ok, àǹtí ń já sí bọ̀ díẹ̀díẹ̀ bá wọn.
Ìránṣẹ́ Ọlọ́run Pastor Mike Ọláyínká láti ìlú Minna.
Hallelujah. Praise the Lord. Hallelujah.
Àwọn ní ó bá sọ̀rọ̀ Ọlọ́run lálẹ́ yìí. Ní ọdún tó kọjá, Bàbá Alágbájú ló bá a sọ̀rọ̀ láti gbópẹ́.
Last year,
Ó yí kan bọ̀dá lálẹ́ yìí. Kábíyèsí sà. Thank you, sir.
Tirẹ̀ Jésù Olúwa.
Ẹ kọ́ fún, ẹ kọ́ fún dáadáa.
Ní gbogbo agbára.
Tirẹ̀ Olúwa o.
Tìrẹ Jésù Olúwa. Ní gbogbo agbára.
Tirẹ̀, tirẹ̀,
Tìrẹ Jésù Olúwa.
Tirẹ̀, tirẹ̀,
Ní gbogbo agbára.
Arẹwà tó pọ̀ o.
Tìrẹ Jésù Olúwa.
Wòlíì o.
Ní gbogbo
A ti sọ̀rọ̀ níbẹ̀ yẹn o.
Bàbá mi.
Jésù Olúwa.
Kò tó Jésù rọ.
Agbára.
Tìrẹ Olúwa.
Tìrẹ Jésù Olúwa. Ní gbogbo
Ẹ má ti lọ.
agbára.
Má ti lọ. Ọlọ́run tí pọ̀ ní ipa àti agbára. Ọlọ́run bàbá mi Jehova Fọlábí Òkòtó Jésù. Èmi ò rọ́bà fi mo ṣọba lọ́ba ni o. Ṣèyí. Èmi ò rọ́bà fi mo ṣọba lọ́ba ni. Àlẹ́ mi ò rọ́bà fi mo ṣọba lọ́ba ni o. Báyìí mi tí mo lè rọ́bà fi.
Èmi ò rọ́bà fi mo ṣọba lọ́ba ni.
Ọba tèmi ní Jésù Olùgbàlà.
Ọba tèmi
Lágbàwí ẹ̀dá o.
Èmi ò rọ́bà fi mo ṣọba lọ́ba ni.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I think I'm the smallest among the minister here. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tọ́lọ́run lóyìn fún ayé mi. Mo dúpẹ́ lórí àwọn ọ̀gá mi gbogbo. Ọlọ́run bàbá mi tẹ̀ nígbà agbára. Ènìyàn tó wà níbí, ẹ nawọ́ ọ̀tún yín sókè.
All those who are around, raise up your right hands.
Ṣé o gbàgbọ́ pé ìlérí ó ṣẹ fún ọ?
Do you believe that the promises will be fulfilled on your part?
Sọ pé lóòótọ́ mo gbàgbọ́.
Truly, I believe.
Ẹ̀mí mímọ́ ṣó ń gbọ́ mi. Ẹ̀mí mímọ́ ṣó ń gbọ́ mi. Wá ké lóhùn òkè. Bí o bá gbọ́ mi, ṣèrànlọ́wọ́ fún àdúrà mi.
Kó gòkè tọ́lọ́run lọ.
Àwọn kan ń béèrè lábẹ́ ọ̀run tó tì.
Some are asking under the closed heaven
Torí wọ́n wà lábẹ́ májẹ̀mú tí ò lè gbéra.
because they are under the covenant that cannot move.
Tí ènìyàn bá wà lábẹ́ májẹ̀mú tí ò lè gbé ẹni gbé ara rẹ̀.
If you are under the covenant that cannot even raise itself,
Nígbà tí ò ti lè gbé ara rẹ̀ sà, kò ní lè gbé ènìyàn.
since it cannot lift itself up, it will never be able to lift anybody.
Ẹ̀mí mímọ́ ṣó ń gbóhùn mi. Mo fẹ́ kó kọrin yẹn dáadáa láàrin ìṣẹ́jú díẹ̀ kí n tó wọnú iṣẹ́ lọ. Ọlọ́run bàbá mi bẹ ní ìkàlẹ̀, yóò rìn láàrin yín.
I want you to sing that song. The Lord of my Father. Amen. He is around.
Ẹ̀mí mímọ́ ṣó ń gbóhùn mi.
He will walk in our midst.
Ẹ̀yin ìyá mi, padà sórí òkè.
Ẹ̀mí mímọ́
Ṣó ń gbóhùn
Mi.
mi. Ẹ̀mí gbóhùn mi. Ṣèrànlọ́wọ́
fún àdúrà mi.
Eh,
Kó gòkè tọ́lọ́run lọ.
Méjì méjì.
Ọwọ́ wa dà méjì méjì.
Máa gbọ́.
Ṣó ń gbọ́ mi o.
Ẹ̀mí mímọ́ ṣóńgbó mi.
Bàbá ṣó ń gbọ́ mi.
Ẹ̀mí mímọ́ ṣóńgbó mi. Tí ó bá gbóhùn mi. Ṣèrànlọ́wọ́ fún àdúrà mi. Ó gòkè tọ́lọ́run lọ.
Ọwọ́ ẹ̀dà méjì méjì.
Àṣẹdọ̀wọ́ rẹ̀ Ọlọ́run bàbá mi Ọláyínká o. Ewu ọgbọ́n Àkàndé. Ó mọ̀ pé wà níkàlẹ̀. Oníṣẹ́ ni ó bàbá mi. Májẹ̀mú rẹ̀ ọ̀tun ni lójoojúmọ́ bàbá.
Sure.
Májẹ̀mú náà á sọ̀kalẹ̀ báyìí. Àtúnṣílẹ̀, agbanilà, agbénisókè.
Ó di dandan.
Ó ní ṣọ̀gbọ́n mi o.
Ẹ̀mí mímọ́
Ṣóńgbó mi.
Ẹ̀mí mímọ́ ṣọ́ngbọ́n mi. Bí o bá gbóhùn mi. Ṣèrànlọ́wọ́ fún àdúrà mi. Ó gòkè tọ́lọ́run lọ.
Ọwọ́ méjì méjì.
Ìwọ ló gbọ́ ti Jábésì.
Ẹ pàtẹ́wọ́ yẹn dáadáa. Yóò.
Ò ní fi gbọ́mọ sí lórúkọ Jésù.
Ìwọ ló gbọ́ ti Jábésì. Bàbá, ìwọ ló gbọ́ ti Jákọ́bù.
Exactly.
Ó dá mi lójú pé òun ló gbọ́ ti Babalọ́lá.
Sure, no doubt. No doubt.
Ó dá mi lójú pé òun ló gbọ́ ti Babájídé.
Exactly.
Ọgbọ́n ti bàbá Àkàndé lẹ́dẹ̀.
Ọlọ́run gbọ́.
Ọgbọ́n ti Tímọ́tì Olúwọlé.
Kábíyèsí. Àgbọ̀yé.
Lásìkò yìí lọ́wọ́lọ́wọ́ gbọ́ ti bàbá mi Johnson Ọláyínká Àfọlábí Òkòtó Jésù.
Òótọ́ ọ̀rọ̀.
Kábíyèsí.
Torí mo wà lábẹ́ àsíá yẹn, ó gbọ́dọ̀ gbọ́ tèmi dandan.
Sure.
Bí o bá
Gbóhùn mi. Ṣèrànlọ́wọ́ fún àdúrà mi. Ó gòkè tọ́lọ́run lọ. Ẹ̀mí mímọ́ ṣóńgbó mi. Ẹ̀mí mímọ́ ṣóńgbó mi. Bí o bá gbóhùn mi.
Ṣe
Ṣèrànlọ́wọ́ fún àdúrà mi. Ó gòkè tọ́lọ́run lọ.
Tó o bá gbàgbọ́ bó ṣe ń jó yẹn, àìsàn tó gbé wáyé ò gbé lọ lé mọ́ bẹ́ẹ̀ ni.
Àmín lórúkọ Jésù.
Eh, eh, eh.
Sọ́gbọ́n mi ò.
Ẹ̀mí mímọ́ ṣóńgbó mi.
Bàbá gbọ́.
Ẹ̀mí mímọ́ ṣóńgbó mi. Bí o bá gbóhùn mi o. Ṣèrànlọ́wọ́ fún àdúrà mi. Ó gòkè tọ́lọ́run lọ.
Gbóhùn mi o.
Ẹ̀mí mímọ́ ṣóńgbó mi.
Ó tí sọ̀rọ̀ ni o.
Ẹ̀mí mímọ́ ṣóńgbó mi. Bí o bá gbóhùn mi o. Ṣèrànlọ́wọ́ fún àdúrà mi. Ó gòkè tọ́lọ́run lọ.
Ọmọ gbọ́.
Ẹ̀mí mímọ́ ṣóńgbó mi.
Bàbá gbọ́ o.
Ẹ̀mí mímọ́ ṣóńgbó. Ọwọ́ ẹ̀dá ọwọ́
Bí o bá Ọwọ́ olórí ẹ̀dá.
gbóhùn mi.
Ṣèrànlọ́wọ́ fún àdúrà mi.
Ó gòkè tọ́lọ́run.
Ọlọ́run gbọ́ tèmi, bàbá gbọ́ tèmi. Ọlọ́run gbọ́ tèmi.
Bàbá gbọ́ tèmi.
Ọwọ́ ẹ̀dá.
Mi ò lẹ́nìkan.
Bàbá gbọ́ tèmi.
Ìwọ ni mo ní bàbá.
Bàbá gbọ́ tèmi.
Nínú ìsọjí òní o.
Bàbá gbọ́ tèmi.
Gbọ́ tèmi o.
Bàbá gbọ́ tèmi.
Mi ò mọ̀ lágbára.
Jésù wá gbọ́ tèmi.
Ìwọ lọ́gbọ́n mi o.
Jésù wá gbọ́ tèmi.
Olúwa gbọ́ tèmi.
Jésù wá gbọ́ tèmi.
Ọlọ́run gbọ́ tèmi.
Bàbá gbọ́ tèmi. Bàbá wa gbọ́ tèmi.
Yín lógo lóhùn òkè dáadáa, come on, come on, give me praise. Ẹ̀yin dáadáa. Ẹ jẹ́ á jókòó.
Let's be seated.
Tí o bá sì rí ibi jókòó, jẹ́ kí ọkàn rẹ wà níbí.
And you pay attention here if you don't have somewhere to sit.
Torí àṣẹ Ọlọ́run bàbá mi yóò rìn níbi tó jókòó sí yẹn.
Because the virtue of the Lord of my Father will work here.
Something special will happen in your life today in Jesus' name.
Ohun pàtàkì yóò sì ṣẹlẹ̀ nínú ayé wa.
Sọ fẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ wípé ìlérí ó ṣẹ fún mi.
The promises of God will be fulfilled in my life.
I want you to say it with a confidential.
Mo fẹ́ ká sọ pẹ̀lú ìgboyà ńlá.
Mọ́mì, ìlérí ó ṣẹ fún wa.
Promises shall be fulfilled on our part.
Can you tell him, do you know why?
Ṣé ẹ mọ̀dí?
I have God.
Mo ní Ọlọ́run.
Sọ fún bẹ́ẹ̀.
Mo ní Ọlọ́run. Torí bẹ́ẹ̀ nìdérí ó fi ṣẹ fún mi.
Bàbá tí ò ṣe fi yangàn lèèyàn máa hide.
It is only the Father you cannot be proud of.
When you have God, when you have father that can take you further, you will be proud of him.
Tá a bá ní bàbá tó lè mú wa tẹ̀síwájú, a ó máa yangàn nípa bàbá tá a ní.
Mo dúpẹ́ pé mo ní bàbá.
I thank the Lord because I have a good father.
Kò dẹ̀ ní dídàkudà láíláí.
Amen.
Àmì ẹ̀ kéré, mi expect àmì ẹ̀ náà tẹ́lẹ̀. Ìwọ kọ́ ló fàṣẹ sí tẹ́lẹ̀.
Amen.
Ìran tí ó ní ìmúṣẹ.
The fulfilling vision.
Ọmọdé ni mí, ìmọ̀ tí mo lè wí.
I don't know what to say or what to say.
Ṣùgbọ́n Ọlọ́run yẹn, bàbá mi ń gbé inú mi, ó sọ fún mi pé òun ní ọ̀rọ̀.
But the Lord of my father lives in me. He said,
Gbogbo ọ̀rọ̀ tí ènìyàn ń sọ ní ayé, òun lòún ní.
He is the word and all our languages, He owns it.
So I know what to say.
Mo wá mọ nǹkan tí màá sọ.
Are you there?
Ṣá a wà níbẹ̀?
Ṣé o wà níbẹ̀? Sọ pé mo wà níbẹ̀, máa jèrè lónìí.
Mo wà níbẹ̀, màá jèrè lónìí. I'm here.
Lábẹ́ ìran tí ó ní ìmúṣẹ.
Under the vision that have fulfillment,
Mo mú àkọlé kan jáde o.
I bring out a topic from it.
Ìran ìgbàgbọ́ rẹ̀.
That is the vision of your faith.
Kì í ṣe gbogbo ìran ní í ṣẹ.
Not all vision can be fulfilled.
Ó sì nídìí tí ì fi ṣẹ.
And there are reasons why they cannot be fulfilled.
Ṣùgbọ́n mo fẹ́ kó yé gbogbo wa lónìí wípé
But I want all and sundry to understand vision
ohun tí ń jẹ́ ìran ni ohun tí ó wà ní ète Ọlọ́run láti sọ ènìyàn dà.
is the purpose of God for man.
Automatically, God is promising you what he can do.
Ó wá já sí wípé Ọlọ́run ń ṣèlérí fún wa àwọn nǹkan tó lè ṣe.
Hallelujah ńlá.
Hallelujah.
Hallelujah rẹ kéré.
Hallelujah.
Ìran jẹ́ ohun tó wà ní ète Ọlọ́run
Vision is the purpose of God for man To do for him.
láti ṣe. Ó túmọ̀ sí pé agbára rẹ̀ ká láti ṣe.
That means he is capable of doing it.
Tá a bá pọ̀ jù báyìí lọ́nà sọjí, agbára Ọlọ́run ká láti bùkún wa.
If we are more than this in any crusade, God is capable of blessing each and every one.
And I can sọ fún yín.
And I want to tell you, truly speaking, we shall be greater than this.
Lóòótọ́ lóòótọ́, a ó jù báyìí lọ. Because this vision is for the world.
Amen. Torí ìsọjí wa yìí fún gbogbo àgbáyé ni.
Ohun tí Ọlọ́run lè ṣe, òun ní ń bẹ nínú ìran.
What God can do is what is contained in the vision.
Ọmọ ìgbàlà, hallelujah ńlá.
Hallelujah.
Ee, ẹ ké dáadáa.
Hallelujah.
Nígbà tó jẹ́ pé Ọlọ́run ló wá sọ̀rọ̀,
Since it is the word of God,
kò sí ẹni tí ó lè ṣe
nobody can do it because he has spoken.
torí òun ló sọ. Òun ló ní ìran.
He owns the vision.
Nítorí pé òun ló ní ìran, agbára rẹ̀ ká láti ṣe.
And because he owns it, his power is capable of doing it.
Ohun tí ìwọ nílò láti ṣe ni pé bẹ́ẹ̀ ni tí ó sọ̀rọ̀ gbọ́.
What you only need to do is you believe on the person that have spoken.
Àwọn kan tẹ̀lé aláwo, wọ́n tẹ̀lé olórìṣà.
Some follow herbalists, diviners.
Ṣé àwọn ló ṣe ìlérí?
And were they the ones that promised them?
Bá mi wípé ìlérí àṣẹ,
A song of my father said that the promises of God will be
ọmọ Ọlọ́run.
Bí wọ́n kò bá bẹ̀rù, bí wọ́n kò bá fòyà, tó bá gba Jésù gbọ́, ìlérí àṣẹ.
fulfilled on us if we are not afraid. Believe on Jesus.
You cannot promise, he cannot promise what he cannot offer.
Kò lè ṣèlérí ohun tí ò lè fúnni.
I have one great confidence in my God.
Mo ní ìgboyà ńlá nínú Ọlọ́run mi.
Ó sọ ibi tó ń mú iṣẹ́ ìránṣẹ́ yìí lọ.
He told me where he's leading the ministry.
So túmọ̀ sí pé tó máa ti bọ́ sínú ọkọ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí,
So as I bought the vehicle of the ministry, màá débẹ̀.
I get there. Sọ pé màá débẹ̀.
Màá débẹ̀.
Àwọn èèyàn gbàgbọ́, àwọn èèyàn gbàgbọ́. Sọ pé màá débẹ̀.
Màá débẹ̀.
Bàtà wọn kiri, ọmọ mi kan máa ń kọrin. Màá débi tí mo fẹ́ dé, ẹ bá fẹ́nu tèpè. Tàṣẹ.
Màá débi
Ìdí tó fi ìdí tó wọ́n tó ọ̀nà yẹn pé Ọlọ́run tó ní.
He's saying that confidentially because
Nothing can stop him.
the God that owns him, kò sóhun tó lè dí lọ́wọ́.
Ohun tó o nílò ni pé tí o bá ti gba ìlérí,
What you need is when he has promised, move closer to the person that has promised you.
súnmọ́ ẹni tó fún ọ ní ìlérí o. Tó o bá ti súnmọ́, yóò ràn ọ́ lọ́wọ́, yóò lè rọrùn fún òun láti mú ọ débi tí ó ṣe ìlérí fún ọ.
As you are moving closer to him, it will be easy for him to lead you to where he has promised you.
Mami, it may sound crazy.
Ó lè dàbí ìgbà pé èèyàn ń ṣe èrè.
Àbórí rẹ ò pé ní.
Ah,
Mọ lọ sógo mọ̀ sọ́.
You go to this town.
Family rẹ̀ dà ń bẹ̀.
Where is your family there?
Ó tún débẹ̀, wọ́n tún gbé ní wọ́n ní ò gbọ́dọ̀ dúró.
I got there. And they asked him not to stay.
Somebody will tell him, "Are you crazy?
Ara àwọn tí ó sọ fún un pé ṣọ́ọ̀ṣì ya wèrè.
This is not a conducive location."
Wípé ibi yóò mọ̀ rọrùn fún èèyàn láti gbé.
Ṣùgbọ́n tó wípé ó dúró tí ẹni tó sọ̀rọ̀.
But because he stood by the person that have spoken, and the person that have spoken is greater than anybody.
Ẹni tó sọ̀rọ̀ sí lágbára ju ẹnikẹ́ni lọ. Sọ pé ẹni tó sọ̀rọ̀ sí mi lágbára ju ẹnikẹ́ni lọ.
The person that have spoken me is greater than anybody.
Hey, You are not with me. Sọ pé ẹni tó sọ̀rọ̀ sí ayé mi ó lágbára ju ẹnikẹ́ni lọ.
The person that have spoken unto my life is greater than anybody on earth.
So why will I fear them?
Kí ló dé tí màá wá bẹ̀rù wọn?
Tèmi ni pé
Mine is I should obey instruction given.
kí n gbọ́ràn. Kí n wá nígbàgbọ́.
And have faith.
Bàbá síbẹ̀ lẹ́sẹ̀ tó bá ti tó bá ti gbọ́ràn.
Daddy, you promised me. Since you are obedient, I will do it.
Ẹ̀yin ẹ máa fà mí.
You be dragging me.
Ẹ máa pè mí.
You be calling me.
Ẹ máa lọ báyìí. Ẹ máa pè mí.
Irọ́ ni.
Pastor, Pastor.
Mi ò ní gbà. Because you may be majority.
Ẹ lè pọ̀ tẹ́ ń fà mí, tẹ́ ń tì mí.
I have somebody that is mightier than them.
Ṣùgbọ́n mo ní ẹnìkan ṣoṣo tó ju gbogbo wọn lọ.
Their weapon is small.
Àwọn ohun èlò rẹ̀ lágbára.
Their weapon is small
Àwọn ohun èlò tí àwọn ènìyàn kò lágbára láti sọ pé mi ò gbọ́dọ̀ tẹ̀lé.
to come against me. But the one I'm moving with, he has power to render them powerless.
Ṣùgbọ́n ẹni tí mò ń tẹ̀lé, ó ní agbára láti sọ wọ́n dà láìlágbára.
Do you know why that small boy is challenging them that day?
Ǹjẹ́ o mọ̀dí tí ọmọkùnrin léjéléjé ní fi ń dojú kọ tó sọ fún ẹ pé
Ike bàbá. Tí o bá fi irun yẹn kan ẹnu, ó fi kàn o, ó fi kàn o, ó kù.
that if you dare touch here with that your mouth or not, you are going to die.
Not by age but by grace, ma.
Kì í ṣe nípa ọgbọ́n orí, ṣùgbọ́n nípa orí ọ̀fẹ́ ni.
Sọ pé oore ọ̀fẹ́.
Orí ọ̀fẹ́.
You're not with me, you're not with me. Let me.
Orí ọ̀fẹ́ ni.
Torí pé ó ń wo ẹni tó bá sọ̀rọ̀.
Because he has looked on the person that have spoken to him.
Ó ní ẹni tí ń gbé inú mi.
He said the person that lives in me is greater than the one that lives in them.
Ẹni tó ṣe ìlérí.
That is when you stand by the person that have promised you.
Ǹjọ́ dó tẹni tó ṣe ìlérí báyìí?
Do you stand by the person that promised you?
Ẹni tó ṣe ìlérí wà wọ́n jú.
The person that promises are leading
Ẹ̀ túmọ̀ yẹ̀dọ̀ yín kí lẹ́ fún mi.
and you are listening
Mọ́ bá ọmọ yẹn mọ́ lọ mọ́ lọ. Kí lẹ́ fún mi? Owó.
to side talk.
Tó bá yá yóò fi ọ sílẹ̀ yóò ní. Eléyìí ò mọ nǹkan tó ń ṣe.
When it is time, it's going to leave you.
Ọmọ ìgbàlá, hallelujah ńlá kan.
Hallelujah.
Kí hallelujah kí ìṣòro ayé ẹ̀ kó fi ẹ́ sílẹ̀ kí hallelujah.
Hallelujah.
Olúwa ni.
He is God.
When I check into the Bible, ma, nobody there bear that name.
Nígbà tí mo wọnú Bíbélì mi, kò sẹ́ni tó jẹ́ Olúwa.
We call him Yahweh.
Ó ní Yahweh ni.
Kò sẹ́ni tí ń jẹ́.
Nobody bears Yahweh in the Bible.
Ó ní ẹ lọ mọ ọsẹ Mose.
I've sent you an errand, Moses.
Egypt ẹ Pharaoh dẹ̀ ní òrìṣà ní fúnra rẹ̀.
Pharaoh is an idol. Pharaoh is an idol himself.
Ó ní ẹ̀rù ń bà mí, ó ní ah.
Say you're afraid.
Tó bá ti débẹ̀, sọ fún wa pé èmi ni tí ń jẹ́ èmi ni.
When you get there, you tell him, "I am who I am.
Sọ pé èmi ni tí ń jẹ́ èmi ni.
I am who I am."
Yóò mú ìlérí ṣẹ fún mi.
He will fulfill all the promises he made for my life.
Ó mú ìlérí ṣẹ fún ọ̀rẹ́ mi o.
He fulfilled the promise he made for my father.
Though the road may be rough,
Ah, ọ̀nà lè dàbí ìpọ́wọ́.
it may be tough, but I have God that is tougher than it.
Ó sì lè le koko. Ṣùgbọ́n mo ní ẹni tó le ju gbogbo rẹ̀ lọ.
Ìlérí.
Promises of God.
Ìran ìgbàgbọ́ tiẹ̀.
The vision of your own faith.
Kí ló ń tó ń wò?
What is your focus?
Kí ló ń wò?
What do you focus your attention upon?
Tí òjò wẹ́n tó ṣèlérí fún ọ.
That do not make you to look on the person that have promised you.
Nítorí pé òun ló mọ̀ ọ́.
He knows you.
Òun ló mọ tó nílò.
He knows what you need.
Òun ló mọ tó lè ṣe fún ọ.
He knows what he can do for you.
Kí ló tó fi ń bẹ̀rẹ̀ àwọn tó lè ṣe yẹn kan fún ọ?
Why then are you afraid of
Àwọn tó lè para tí ó àwọn tó lè para tí ò lè pa ẹ̀mí.
the distractors?
Ọmọ ìgbàlá, hallelujah ńlá kan.
Hallelujah!
Ẹ ké dáadáa.
Hallelujah!
Ẹ kì í sọ fún ọ nípa ìdíwọ́ mẹ́ta nípa ìmúṣẹ ìlérí.
Let me tell you some of the hindrances to your vision.
Ohun mẹ́ta tó lè mú ìdíwọ́ wá.
What can lead to hindrances in your vision?
Alákọ̀ọ́kọ́ mà.
The first one,
We call them mixed multitude. Àwọn àdàlú èèyàn.
àwọn àdàlú èèyàn.
Ẹ wí bẹ́ẹ̀.
Àwọn àdàlú èèyàn.
Ẹbẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ yín pé ṣé o kì í ṣe àdàlú ènìyàn?
Aren't you a mixed multitude?
Àwọn àdàlú èèyàn.
The mixed multitude.
Ó wà níbi gbogbo.
They are everywhere.
Ẹ má rò pé wọn ò sí lára ránṣẹ́ lọ́rùn wọn bẹ́ẹ̀ o.
Don't think they are not among the ministers of God. They are there.
Númérì orí 11.
Numbers chapter 11.
Verse 4.
11:4.
Kí ló wí? Ẹ bá mi fọ, ẹ bá mi fọ.
Àwọn àdàlú ọ̀pọ̀ ènìyàn
Àwọn àdàlú ọ̀pọ̀ ènìyàn.
tí ó wà pẹ̀lú wọn ṣe ìfẹ́kùfẹ́.
Hallelujah.
Hallelujah.
Àwọn ní máa takò tí wòlíì bá wí.
They are the ones that go against what the prophets have said.
Ẹ mọ̀ nǹkan tí máa ń bí Ọlọ́run nú.
What they knows
What do I have to say?
what makes God angry.
Ṣé ẹ mọ̀ tó máa ń bí Ọlọ́run nú?
What makes God angry? You know is when the Lord tell you something and you ask him, "How are you going to do it?
Tọ́lọ́run bá sọ̀rọ̀ fún ọ, tó bá ní- Bó ló ṣe ṣe?
How will you accomplish this?"
Do you know who am I?
Yóò wá máa dùn pé tó o mẹ́ni tí mo jẹ́.
Do you Do you know what I'm capable of?
Ǹjọ́ tiẹ̀ mọ tí mo lè ṣe?
Máa lọ sí Ògbómọ̀ṣọ́.
You go to the town.
Àwọn yẹn stubborn. Ó gbé erùpẹ̀ sínú mọ́tò.
Very He parked sand in his car, and the Lord was looking at him.
Bàbá yẹn rẹ́rìn pé Alóhùn lògùn mọ̀sán.
You are going to Ogbomoso.
Fún mi lówó ọkọ̀.
Give me transport fee.
Ó tún fún.
He gave him.
Ó tún nà jẹ.
He spent it.
Bàbá yẹn wò pé ẹ mi tí ì ready pẹ̀lú ẹ̀ ni.
He doesn't worry. I'm not ready with you.
Tó bá ṣe tán, wàá sáré débẹ̀.
When I'm ready, you will run there.
Ó débẹ̀ tán.
He got there.
Ó ń bá Ọlọ́run tó lágbára dé papọ̀.
And he was dealing with God that is so powerful.
Mommy, the connection with him and God is strong.
Yeah, àsopọ̀ tó wà láàrin òun Ọlọ́run ó múnádóko.
Ẹlòmíì ò mọ Ọlọ́run o.
Some don't know God.
Àdàlú ènìyàn ni àwọn tí máa sọ fún mi. Irọ́ ni o. Wàhálà yìí tán ni.
The mixed people are the one that will tell them that don't listen to God.
In the Bible, the Bible call them rebels.
God is deceiving you. Bible pè wọ́n ní rabus, àdàlú ènìyàn náà ni.
Ó wà ní èdè Hébérù, ní ọba Bíbélì kan ó ní àwọn aláìníláárí ènìyàn. Kọjú sẹ́tọ́ wà lẹ́gbẹ̀ẹ́ pé ṣé ó jẹ́ kí aláìníláárí dẹrù ayọ̀ rẹ nù báyìí?
Kò possible.
Rárá.
Ṣé ẹbí léèrè náà?
Kò tiẹ̀ ní.
The
Àwọn bàbá mi ló wà lókè, mi lè kọjú sí wọn.
O ti rójú ọlọ́tí sí.
Will never destroy my goodness.
Èmi àti bàbá mi èmi àti ọ̀gá mi, ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi kan, mi bàbá mi kan sọ̀rọ̀ ní lọ́sàn yìí. Ó ní ẹlòmíì
Said some people
kò níbi tí ń lọ o.
had nowhere going.
Kí ni ká ṣe?
Then I would ask you, what are we told to do?
I will never ever be a fool to the extent wípé èmi ń lọ Èkó, ẹnìkan lọ sódò ọba, ó wá ní kí n jẹ́ àfọwọ́ ọkọ̀ mi rẹ̀ pa, kò possible.
I will never, I mean, ní yọ̀mùgọ̀ débi pé somebody is going to Lagos and they ask me to bring my own transport fee to be used.
Ìwọ tí ọ̀rọ̀ yẹn bá yé náwó ẹ̀ sí báyìí.
Why is just going?
Ti yé mi jù.
You can track to where he's going.
Èmi ń lọ Èkó.
I'm going to Lagos and he's going nearby.
Òun lọ síbò. Ó wá ní owó ọkọ̀ wa káyọ̀ fi ṣe kí ni.
And he said, my transport fee, I should give it to him. That cannot be possible.
Nínú ìwé Jóòbù pé wọ́n ní mọ́mì, ó ní they are miserable comforter.
Say,
Ayọ̀nilẹ́nu olùtùnú.
Olùtùnú ni wọ́n.
Wọ́n pè ọjọ́ kan pé ìyá alágbájá, kí ló ń ṣe ń sọ sí wa?
They will ask you, they will call you. That why, what are you doing in that church where you go?
Gbà tó sínú ó sì fọlọ́run lẹ̀.
You are now healed. You leave that God.
Ó bí léèrè pé ṣé èèyàn máa ń fọlọ́run lẹ̀ ni.
And you ask him, can God leave God?
Àwọn wọ́n wà lára àwọn tí ń dààmú ìmúṣẹ ìlérí o.
They are part of those who trouble the fulfillment of the promise of God.
Ẹlẹ́kejì.
The second set of people, that is your faith.
Ìgbàgbọ́ rẹ. Bàbá mi kọ́ mi kan, wọ́n ní ìgbàgbọ́ rẹ ni ìdààmú rẹ o.
Said, my father wrote a book, Your Faith is Your Trouble.
Tí o bá ní agbára, tó ní àṣẹ, tí o ní ìlérí, tí o ní májẹ̀mú.
If you have power, virtue, promise, and you have covenant,
Tí ìgbàgbọ́ rẹ ò bá lè gbé ohun tó kó lọ́wọ́,
if your faith cannot compromise with what you have, lásán ni.
you will be useless. Bó ṣe jókòó yẹn nínú sọjí yìí, kí ni ìgbàgbọ́ rẹ sọ pé yóò ṣẹlẹ̀ sí yóò ṣẹlẹ̀ sí ọ?
As you are seated in this revival, what is that thing your faith is telling you will happen to you?
Ṣé o wà ń bẹ̀?
Are you alive?
Jókòó dáadáa, jókòó dáadáa, jókòó dáadáa, jókòó dáadáa, sẹ́ta kan yẹn dáadáa.
Sit right, sit right.
Gbàgbọ́ mi sọ fún mi pé ní ìwòye ọdún tó ń bọ̀,
My faith is telling me that this next year,
bàbá bí Jésù bá ti dé, bàbá mi ò ní sí ń bí.
that my father will not be around.
Á ẹsẹ̀ gbé wọn, á lọ pàdé wọn láti airport.
Will just come to take him from airport.
Tí gbàgbọ́ mi sọ fún mi nìyẹn o.
That is what my faith have told me.
Gbàgbọ́ mi sọ fún gbàgbọ́ mi tún sọ fún mi pé ní ìwòye ọdún tó ń bọ̀, a ní lọ DC, a lọ stadium.
And my faith told me by that time next year, we will not DC, we will use stadium.
Ìgbàgbọ́ rẹ, bí ìlérí ó bá ṣe,
Your faith, if the promise will be fulfilled, your faith is going to work.
ìgbàgbọ́ rẹ ó ṣiṣẹ́. Tí ìgbàgbọ́ rẹ ò bá ní dààmú rẹ, o gbọ́dọ̀ mọ ẹni tó gbà.
And if your faith will not trouble you, you must know the person you have accepted.
Ní agbára Ọlọ́run mi ṣàtìwá kí a tó dáyé àtọ̀run. Agbára Ọlọ́run
Mi yóò sì wà títí ayérayé.
Ìgbà yẹn lọ́hùn, olórin yẹn ó dárúkọ àwọn ibi tí ẹ ti lè rí Ọlọ́run láì mọ̀ pé Ọlọ́run
He told you where they can see God there.
láì gbọ́dọ̀ rẹ lọ́lọ́run wà báyìí, lọ́lọ́run wà o.
And the Lord is with him right now.
Sọ pé ìlérí ó ṣẹ fún mi.
The promise of the Lord will be fulfilled on my part.
Ẹ sọ̀rọ̀ dáadáa.
Ìlérí Ọlọ́run yóò ṣẹ fún mi.
Ìlérí ó ṣẹ.
The promise of God will be fulfilled.
Ṣùgbọ́n kí ni ìran ìgbàgbọ́ rẹ?
But what is the vision of your faith?
Wọ́n sọ̀rọ̀ fẹ́ lómi.
Some people are told
Ṣẹlẹ̀ kan ṣẹlẹ̀ ní bí oṣù 2 sẹ́yìn.
So, something happened 2 months ago.
Ẹni pásítọ̀, mo ti dọ́dọ̀ Adébóyè.
He said he has gone to Adeboye.
Mo ti lọ Mountain of Fire.
He has gone to Mountain of Fire.
Pásítọ̀, mo ti lọ sí gbogbo ẹ̀ òye ó dárúkọ gbogbo.
And he tried to mention the places he has been.
Ọwọ́ orí olùrànlọ́wọ́.
He said he had no helper.
Mo ní sọ ti dọ́dọ̀ ọ̀dọ̀ kòtò Jésù.
I said, "Have you been to the corner of Jesus?"
Ó ní, "Who is that?" Ah, Ó ní bí ẹni tó fún ọ ní nọ́mbà mi.
Ó ní ta nìyẹn? Ask the person that gave you my number.
Who is that? Wọ́n lè gbọ́ lẹ́nu sí i.
Ètò ẹnìkan tẹnìkan wí tẹ èpò fọlọ́ lóṣogbo nu.
Ta ni tó béèrè o? That is what somebody said and make him to.
Ẹdúró ẹdúró hospital ló ti dúró.
And he stopped at the hospital.
N bá pè bàbá bàbá ayé ni ó wá ràn lọ́wọ́ ni mo ní bẹ́ẹ̀ ni ayé ni máa lọ kí ló ní mo ní Monday kó tó di Wednesday wọ́n ò fún.
The Lord told him that he should go by Wednesday.
Daddy, Àwẹ̀ àwẹ̀ ayé ni.
And I asked him, "Daddy, will he fast?"
Ṣèyí kó gba àwẹ̀?
He said, "No, he's not going to fast."
Ó dáa. Èmi gẹ́gẹ́ kí ni í ṣe?
I said, "What do I do for him?"
Mọ̀ sí nǹkan kan jẹ́ kí n gbàdúrà fún lẹ́ẹ̀kan.
Don't do anything for him. Just allow me to pray for him once.
Sọ pé ìlérí ò ṣẹ fún mi.
The promise of the Lord will fulfill on my part.
Fọwọ́ yẹn gba orí ẹ̀ mú pé lọ́dún yìí lóṣù yìí ìlérí ò ṣẹ.
This year, this month, the promises of the Lord will be fulfilled in my life this week.
Wọ́n bá ní mọ́ lọ wọ́n bá pray fún.
And our father prayed for him, and the prayer was over.
Bá túrọ̀ àdúrà tán. Ẹ mọ̀ kọ́ wọ́n ti pray for me, pastor, but it's like he's sleeping. Ah.
Ó ní bàbá ti gbàdúrà fún mi ṣùgbọ́n ó dàbíi pé wọ́n ń sùn.
Àwẹ̀ kí náà wí?
I told him, What did he say?
Ó ní in fact I recorded the prayer. It's just a four line.
Ó ní ẹ mo sì ẹ̀ka ohun wọn sílẹ̀ bíi ìlà mẹ́rin ni.
Ó yá, jẹ́ n gbọ́. Èmi náà sì gbàdúrà Ọlọ́run kò súre fún ọ kó ra àánú gbà kó orí lọ́rùn lọ́wọ́.
And I had a prayer point.
Ah, Jésù Olúwa wa. Ah, ṣe mo gbọ́ àdúrà ó record ẹ̀ mo record ẹ̀. Ah, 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 mo ní àdúrà dàgbà fún ọ yìí. Mo ní lóòótọ́ lóòótọ́ wọ́n sọ fún mi èmi náà lọ conference wọ́n sọ wọ́n ní kó tó di Wednesday ẹ̀yin iwájú ẹ̀yin ọ̀rìn lọ́rùn mo wà èmi gbọ́dọ̀ tán yín. Tuesday náà send láti 15 million sí 15 million.
And by Tuesday, an alert of 15 million was sent to him.
Kí ni sọ pé ìlérí ó ṣẹ fún mi sẹ́.
The promise of the Lord will be fulfilled on my part.
Kí ni ìgbàgbọ́ rẹ sọ fún ọ lórí ìjókòó?
What is your faith telling you?
Ẹ ẹ sọ̀rọ̀ dáadáa ẹ sọ̀rọ̀ dáadáa.
The promise of the Lord will be fulfilled on my part. In the name of Jesus.
Gbogbo ẹ̀yin ọmọ mi tẹ́ ń wojú Ọlọ́run fún ọmọ ẹ̀ náwó tún yín sókè.
All my children are looking unto the Lord for the promise of the Lord.
Mo wí pẹ̀lú àṣẹ Ọlọ́run ìpín bàbá mi òkòtó Jésù. Ní ìwòye ọdún tó wà ẹ wá pẹ̀lú olú ọmọ yín.
Father, in the name of the Amen. Claim it in Jesus' name.
Arákùnrin yẹn sọ̀rọ̀ ó lóun ò kí ń sọ pé Olúwa wí o ó ní ṣùgbọ́n tóun bá ti wà ní orí ilẹ̀ àṣẹ òun máa ń sọ tí wọ́n Mo wí láti ẹnu mi.
The man said he doesn't say what the Lord has said, but he prophesied.
Láti ẹnu Ọlọ́run ọ̀gá ògo láti ẹnu bàbá mi mo wí ní ìwòye ọdún tó bọ̀ wá gbé ẹ̀rí wá.
Amen.
Next year you are not coming alone.
A ò ní wá lásán.
You will come with your testimony.
A ó wá tẹ̀rí-tẹ̀rí wá ní.
Listen, next year I'm not coming alone.
Níwòyí ọdún tó ń bọ̀. Mi ò wá lásán o.
I'm not coming alone.
Mi ò ní wá lásán.
I'm coming with my testimony.
Màá wá pẹ̀lú ẹ̀rí ìyanu.
Tí àmì mẹ́ta.
Àmín, àmín, àmín. Jésù.
Ẹlẹ́kẹta.
Number three,
Ẹ̀ṣẹ̀.
Our sin.
Ẹ wí bẹ́ẹ̀.
My sin. Your sin.
Tán bá ti bá wàásù débẹ̀ nú tán bá ti bọ̀rọ̀ débẹ̀ wọ́n nu wàásù inú rẹ̀ ó ṣe inú ẹlòmíì ó ṣe kí ni.
When the preacher got to that point, some will be sad or some will be hungry.
Daddy dé. Bóyá kì í ṣe gbogbo la máa ń ṣe kí ni la máa ń dẹ́ṣẹ̀ ni.
That daddy has come. And he will complain that isn't it that everybody sin?
Ẹ̀ṣẹ̀.
Sin.
Let me tell you something.
Jẹ́ n sọ yìí fún ọ.
Sin is a grandmaster of difficulties.
Ah, ẹ̀ṣẹ̀ jẹ́ alọ́nilọ́wọ́gbà tí máa mú ìdènà bá ire ẹni.
Òun lọ̀gá o.
Alọ́nilọ́wọ́gbà ire.
Kidnapper of blessing.
Òun ní máa já ohun tó tọ́ tó jẹ́ ẹ̀tọ́ ní gbà.
Sọ pé nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀ lónìí màá bọ́.
I will be delivered from the bondage of sin in the name of Jesus Christ.
Wọn ò lè sọ̀rọ̀ mọ́. À ń sọ lẹ́ẹ̀kan òun lọ tọ̀tọ̀tà ní ìsinyìí o.
I will be delivered from the bondage of sin in the name of Jesus Christ.
Ẹ wo dáadáa o.
Look at it very well.
Ẹ wo dáadáa yẹn Ọlọ́run o.
Look at it very well, the children of God.
Afa ìtẹ́ Sọ́ọ̀lù ya nítorí ẹ̀ṣẹ̀. Afa ìtẹ́ Sọ́ọ̀lù ya nítorí ẹ̀ṣẹ̀.
The throne of Saul was torn because of his sin.
Dáfídì jẹ́ àyànfẹ́.
David was the beloved of the Lord.
Nítorí ẹ̀ṣẹ̀ á pín ìjọba rẹ̀.
And because of sin, his kingdom was divided.
Samson ó jẹ́ ẹni àyò Ọlọ́run.
Samson, a beloved of the Lord, and because of sin, powers was relinquished from him.
Nítorí ẹ̀ṣẹ̀ agbágbára lọ́wọ́ rẹ̀. Ìkórìtà tí o ti ń jagun pẹ̀lú ẹ̀ṣẹ̀.
The point you are struggling with sin, we shall all be delivered.
Lórúkọ Jésù lónìí ó bọ̀. Èmi tí mo sọ̀rọ̀ fún yín màá bọ́ lórúkọ Jésù.
Amen. We shall all be delivered in the name of Jesus Christ.
Dáfídì parí ọ̀rọ̀ yẹn wá.
David read it off.
Psalm 66.
Psalm 60,
66.
66.
8 verse 18.
Bí èmi bá gba ẹ̀ṣẹ̀ lé àyà mi, Olúwa kì yóò gbóhùn mi.
Ẹ̀ẹ́.
If I allow sin in my heart, the Lord will not listen to my voice.
Ẹ̀ṣẹ̀
Sin
ó ń di ọ̀pọ̀lọpọ̀ lọ́nà.
Hinders a lot of people.
Mo ti gbàdúrà o.
I've prayed, I've fasted,
Mo ti gbàwẹ̀ o. Wọ́n á ní kí ló rí?
And I asked, "What did you see?"
Rí nǹkan.
I did not see anything.
Ẹ̀ṣẹ̀.
Sin can hinder one.
Ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ lórí o, ikú ní èrè ẹ̀ṣẹ̀.
Sin is poisonous
Ọ̀run àpáàdì lẹ̀ṣẹ̀ ń gbọ́mọ ènìyàn rè.
And its target is hell.
Torí náà bẹ́lẹ́ rẹ̀ sọ̀rọ̀ lónìí. Kó má bàa kùnà ilé ológo.
Therefore, converse with God so that we will not lack heaven.
Níbi tó wà yẹn, máa ronú ara rẹ jinlẹ̀.
Wherever you are, think deeply.
Máa ronú ara rẹ jinlẹ̀.
Think deeply.
Ibo ni mo ti fi ẹ̀ṣẹ̀ àìgbọràn da ọ̀nà ayọ̀ mi rú?
Where have I used the sin of disobedience to disturb my life?
Olúwa ti sọ̀rọ̀, Olóhùn ó ṣe.
God have promised that He's going to do it.
Ọmọ ìgbàlá, hallelujah ńlá kan.
Hallelujah.
Ẹ ké dáadáa.
Hallelujah.
Ẹ ké dáadáa, yes.
Hallelujah.
Bàbá mi, ẹ dákun, ẹ dìde dúró. Bàbá, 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 bàbá kò tó. Àwọn ní aṣọ mélòó la wà lára wọn? Hàn? Agbádá kan, bàbá yìí ní ẹ dìde dúró. Hàn, àbí? Bàbá náà wọ aṣọ one two. Bàbá mi wọ aṣọ one two three. Wọn aláwọn ò fún mi láṣọ. Báwọn ṣe dúró, àwọn ò sì ní kú òun bí. Sẹ́ẹ̀bọ̀ra yín sí òò ni. Ṣùgbọ́n
He promised to give me clothes and he will never leave here.
àwọn láwọn ò fún mi láṣọ.
But Baba promised me.
Ọkàn mi ò balẹ̀ pé ah, ìkan kù láyé.
Since he promised me, I know he have others.
Mo sì fọkàn, mo ti rí tèmi mú tèmi lórúkọ Jésù.
Amen.
Ohun tí mo sọ fún ọ ni wípé ẹni tó ṣe ìlérí fún ọ, ó ní ju ohun tó sọ fún ọ lọ.
This is what I'm telling you. The one that promised you, he has in abundance.
Ṣùgbọ́n fẹ́ wo sọ fẹ́ wo pé How will you do it?
But you are just perceiving, looking. But báwo ni ó ṣe ṣe?
Bó ló yẹ fẹ́ bó fẹ́ rìn.
How come?
Bí ẹlòmíì ṣe ń bá Ọlọ́run rìn ní mà.
This is the way some people move with God.
Ah, Ọlọ́run ya ọlọ́mọ ti fẹ́ wú báyìí.
He'll be mending the fence.
Ọjọ́ kan ń gbàdúrà fẹ́ nìkan.
I pray for somebody sometimes, and after the prayer,
Ń bá gbàdúrà fún tán. Daddy, mo ti ní kí àwọn mi máa lọ. Mo ní ẹ jẹ́ sọ̀rọ̀ láwo, ẹ ní sọ fún yàn kí ni lò sí. Ah, bàbá, omi àtòróró.
I told him something, and he asked me what he's going to use. That let it be secret.
Omi àtòróró ni.
I said, Water and oil.
Ẹ mọ jẹ́ yín ó gbọ́. Èmi àti yín. Bó o ní.
And he's asking me, "Let's talk."
Mo ní bàbá àṣàlẹ̀ kan. Ẹ ṣeun, yọ̀dà fún yín, àwa lọ́la.
I said,
Ó bá dọjọ́ kejì. Bàbá òkòtó, ah, ah, òkòtó ìlógun, ah, ọmọ òkòtó sì lèmi. Ah, àní ẹ mú mi jáde.
He said, "You lead me out.
Ìbò ẹnu Israel.
I will cover the secrets. I will not reveal it to anybody."
Àwọn ẹgbẹ́ Ọlọ́run ò kájò.
They are the time.
Let me tell you something. God is jealous.
Ọlọ́run jowú.
Tó bá ṣe ìlérí fún ọ, dóòtì.
If he promised you, stand by it.
Sọ fún ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ pé ìlérí yóò ṣẹ fún ọ.
The promise of the Lord will be fulfilled on our part.
Ẹ sọ̀rọ̀ dáadáa, ẹ sọ̀rọ̀ dáadáa.
The promises of God will be fulfilled on our part.
Báwo ni ìlérí yóò ṣe ṣẹ?
How come it will be fulfilled?
O gbọ́dọ̀ gbọ́ràn.
You must be obedient.
Ee, kí mo ní kó o ṣe?
Mo gbọ́dọ̀ gbọ́ràn.
Isaiah 119.
Isaiah 119.
Ee,
Bí ẹ̀yin bá fẹ́,
ẹ forúkọ mi síbẹ̀ o.
Bí èmi Deborah
Bí mo bá fẹ́.
Bí mo bá fẹ́, yes.
Olúwabùnmi tí mo sì gbọ́ràn, èmi yóò jẹ èrè ilẹ̀ náà.
Ẹ. I'm coming, ma. Please help me go to Joshua 6. Mo fẹ́ parí ọ̀rọ̀ mi.
I'm running the message.
Yes, sir.
Kábíyèsí Ọlọ́run ìyanu ayọ̀.
Fast kí ni?
Níbi tó wáyé, kí ló gbàgbọ́ pé yóò ṣẹlẹ̀ sí ọ lálẹ́ yìí?
Where you are, what do you believe that the Lord is capable of doing?
Mo sọ fún ìyá mi kan lọ́jọ́ Monday.
I was telling one of my mother on Monday I asked for somebody, did he come?
Wọ́n béèrè ẹnìkan. Mo ní ṣé wàá sọ jí? Wọ́n wọ́n ní ìmọ̀ ń wá.
That he do come.
Mo ní mo rí nǹkan kan tí ò dá sí o, ṣùgbọ́n tó bá ti wá ní sọjí yìí, ẹ gbọ́ o, mo ní kó wá sọjí dédé.
I saw something bad about him, but I said,
Kó sì múra àti náwó. Mọ́mi ní ah, yóò wá sọjí, owó ní òsèké ni.
Mi ò ní rí náà.
Oh.
Said it will come, but he cannot spend money.
Ogun tó sì fẹ́ gbẹ̀mí ẹ̀ lọ ni.
And it's a kind of problem that can kill him.
So wà ń bí?
Are you alive?
Kí ló gbàgbọ́ pé yóò ṣẹlẹ̀ sí ọ?
What do you believe will happen to you?
Yes ma. Joshua 6, last verse.
Bẹ́ẹ̀ ni Olúwa wà pẹ̀lú Joshua.
Olúwa wà pẹ̀lú Joshua Johnson.
Òkìkí rẹ̀ sì kàn ká gbogbo ilẹ̀ náà.
Ìdí ni pé Joshua yẹn náà wà pẹ̀lú ta ni?
Pẹ̀lú Ọlọ́run.
Lord was with Joshua because Joshua was with God.
Have you not seen the reason why the Lord is with Johnson?
Ṣáàṣìírí ìdí tí Ọlọ́run fi wà pẹ̀lú bàbá mi Òkòtó Jésù?
Ṣé tí ìdí tó ìkéré fi ń kàn?
Where is famous?
Go and check it. Go and check the calculation, the chemistry very well. It can never fall.
Ẹ jẹ́ àṣírò rẹ̀ dáadáa.
Ẹ bá mi sọ dáadáa bí mo ṣe sọ. Go and check the statistics and chemistry of it very well. It can never fall.
Ẹ jẹ́ àṣírò rẹ̀ dáadáa, kò mọ̀ lè ṣubú o.
Lọ wo inú wò, lọ wo ìta wò, lọ yẹ̀ wò dáadáa. Ó ní Olúwa wà pẹ̀lú Joshua.
The Lord is with Joshua.
Yes. Ẹ bá mi kà sáré yẹn.
Òkìkí rẹ̀ sì kàn ká gbogbo ilẹ̀ náà.
Ẹ ṣe máa ike ẹ kàkà gbélé.
And his fame was noised round all the country.
Ògbómọ̀ṣọ́ nìkan kọ́ ni ó ti dúró. Ilẹ̀ Yorùbá nìkan kọ́ ni ó ti dúró.
He's not going to stop here alone on this
Amen.
Ẹ ṣàmìyàn dáadáa.
tribes. Amen.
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 Yes.
Bí ẹ̀yin bá fẹ́ tí ẹ sì gbọ́ràn, ẹ̀yin ó jẹ ire ilẹ̀ náà.
Bí èmi bá fẹ́ tí mo sì gbọ́ràn. Ohun tó lè mú ìlérí ṣẹ ni ó ní o ìgbọràn.
This is the thing that can make the promise to be fulfilled.
Because disobedience is a poison to fulfilment.
Obedience. Torí pé àìgbọràn májèlé ni sí ìgbọràn.
Ẹ jẹ́ dìde dúró.
Sí ìmúṣẹ.
Let us stand up.
Kí ló wà kó yóò ṣẹlẹ̀ sí ọ lálẹ́?
What to believe will happen to you tonight.
Tí o bá ti ṣe sẹ́ jókòó mi ìbí ọ́.
If it doesn't happen, if you don't believe, you sit down.
Sọ pé ìlérí yóò ṣe fún mi.
The promises of the Lord will be fulfilled on my part.
Mo sọ kí ni kan fún àwọn ọmọ ìjọ mi, mo ní ìsọjí tá à ń lọ yìí o.
I told my brethren something that this revival we are going to,
Mo ní mo rí wípé bíi pé wọ́n pààrọ̀ mọ́tò.
I could see that the engines were changed.
Wọ́n á sọ fún wọn. Ẹ̀yin ọmọ ìjọ mi, ẹ jẹ́ gbàdúrà o.
Let us pray.
Olúwa ìsọjí tèmi náà lọ yìí.
This revival I'm going,
Bí mo lọ bí ìlọ dákun já pààrọ̀ mọ́tò mi o.
let them change my own engine too and change my car.
Òpònú kan ní daddy òótọ́ lè wí. Báìkì mò ń lò tẹ́lẹ̀, ń ra mọ́tò, mo ní ọ̀dẹ́.
Ah, ah, Ọlọ́run.
Lójú ẹsẹ̀ lèmi ti rí i pé iṣẹ́ ìránṣẹ́ yìí kò lo mọ́tò mọ́ o. Ó ti bọ́ sí kíni jet.
I could see that orí plane.
Bó ṣe pàtọ́wọ́ yẹn, ìwọ náà wọ́n ti pààrọ̀ mọ́tò rẹ.
Amen, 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 amen.
Because when your vehicle is weak,
Nítorí pé tí ọkọ̀ rẹ tó bá ní ìyọnu,
you won't be able to move.
o ò ní lè rìn gàràgà.
But when you are working with covenants,
Ṣùgbọ́n tá a bá ń gbé ìlérí àmájẹ̀mú rìn,
you will move faster than others.
á sáré tayọ ẹlẹgbẹ́ wa.
Sọ pé màá sáré ju àwọn yòókù lọ.
Màá sáré tayọ ẹlẹgbẹ́ mi.
Ó sọ̀rọ̀ dáadáa.
Màá sáré tayọ ẹlẹgbẹ́ mi.
Ó àṣẹ wà níbí.
The virtue of the Lord is present.
Ibi tí mo wá yẹn lè ṣépè fún yẹn, ohun tí mo wí mò ń wí.
I cannot and I'm saying it.
Mo dẹ̀ ṣe wí tó bá ti ń gbà ó ti rí bẹ́ẹ̀ fún ọ.
The Lord is stamping it. Amen.
Májẹ̀mú yẹn ó gbé orin.
That covenant will make you to move faster.
Ẹni tó fún ní 15 million kò gba ₦1 lọ́wọ́ rẹ o.
The one that gave him 15 million naira did not collect anything back.
Ó ní lọ lò ó.
He gave it to him freely.
Ẹnìkan ó ń lọ Àbújá.
Somebody was going to Abuja
10 years ago. Ìyá Àbújá dà.
ní àwọn ọdún tí ẹ̀ sẹ́yìn.
Mọ́mí ó sọ lọ́dọ̀ yín ní last 2 weeks. Ó ní daddy mọ́tò yín bàjẹ́ yín gbẹnu sọ̀hún. Mọ́tò ó lọ́lẹ̀ kínní mọ́tò yín bàjẹ́ l'Àbújá ó lọ́lẹ̀ kejì. Sórí ìtumọ̀ ẹ̀ ní wípé ó ní ìkòkò ọbẹ̀ kan ní Àbújá yìí tí ó máa bọ́ èèyàn bíi 200. Ó ní irọ́ ni daddy ò fẹ́ kí n banú jẹ́ ni.
He said, and because he has a breakdown of the vehicles, something will come out that will transform our lives.
Ọ̀rọ̀ kan jáde ní àṣálẹ̀ yìí tí ó sì mú ìwọ tó ń wò mí jáde lọ.
Amen. Ní lórúkọ Jésù.
Ó ní daddy ò fẹ́ kí n banú jẹ́ ni o.
Say you don't want me to be sad. That is why you have told me that.
Ọkọ̀ tó bàjẹ́ lẹ́ẹ̀kejì.
And the vehicle got spoiled the second time.
Ọlọ́run àní ìkòkò ọbẹ̀ kan ó wà ní Àbújá yìí.
Said there is a port, a business that will go to boom.
Ó ní òun. Mọ́mí Company mẹ́tẹ̀ẹ̀ta tí ń bá ṣiṣẹ́.
All the three companies at Minna, at Port Harcourt, and Kano.
Minna. Port Harcourt, Kano. Tó kò sí.
Okay, there is no traces that there will be Abuja there.
Àbújá ò sí bẹ́ẹ̀. Àní Àbújá yìí.
And I told him that this Abuja, when the promise was to be fulfilled, he is now at Abuja right now.
Nígbà tí ọ̀rọ̀ yẹn fẹ́ ṣẹ, Àbújá ló dó sí báyìí. Nígbà tí a débi tí ń ṣiṣẹ́, a lè kọ́ ọmọṣẹ́.
And when we got to where he was working, all his laborers were many.
A lọ sí program l'Àbújá, Daddy ṣe ìsọjí alẹ́.
And at program, we have a revival.
Ẹ nawọ́ tún yín sókè. Àṣẹ kan ó jáde láti orí òkè yìí báyìí.
The virtue of the Lord will come forth unto us today.
Tó yẹ pé ní ọdún tó ń bọ̀, ìwọ àti daddy ọmọ ìjà pé daddy èmi mo fẹ́ gbé tẹ poster sẹ́.
And next year, You will be asking Daddy even to say more.
Èmi mo fẹ́ gbé Because next year, when I'm coming to this crusade,
Nítorí lọ́dún tó ń bọ̀, nígbà tí mò ń bá ń bọ̀ wá síbí yìí,
I'm coming with a moving testimony.
Èmi ń bọ̀ pẹ̀lú ẹ̀rí tó lágbára tí ó milẹ̀ mí lóko.
Sọ pé mò ń bọ̀ pẹ̀lú ẹ̀rí ńlá.
Mò ń bọ̀ pẹ̀lú ẹ̀rí ńlá tí ó mi ilẹ̀ mi igi oko.
Ó sọ̀rọ̀ dáadáa, ó sọ̀rọ̀ dáadáa. Ẹ jẹ́ gbàdúrà yìí.
Let us pray.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus Christ once.
Àṣẹ ni pé máa dìde. Àṣẹ ni pé máa dìde. Máa dìde lọ síbi gíga.
A ó lò mí, A ó lò mí o, bí ọ̀pọ̀lọpọ̀ ga.
Olúwa. Tún bá ń kọ́ lọ́dọ̀ mi, mo máa ń sọ pé Babalọ́lá dìde o, ọ̀pọ̀lọpọ̀ ló dìde. Bàbá Jídé dìde o, ọ̀pọ̀lọpọ̀ ló dìde. Bàbá Àbíyè ó dìde o, ọ̀pọ̀lọpọ̀ ló dìde. Bàbá ọba Dáre dìde o, ọ̀pọ̀lọpọ̀ ló dìde. Bàmí oko tó dìde o, èmi náà ó dìde. Náwó tún sókè.
Raise up your right hand.
Olúwa lábẹ́ má Olúwa nítorí orúkọ rẹ̀.
Lord, because of your name.
Lábẹ́ àṣẹ. Àṣẹ ni pé máa dìde. Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀.
Àṣẹ ni
pé máa dìde.
Ee, máa dìde lọ síbi gíga.
Lórúkọ Olúwa, a ó lò mí o, gbọ́pọ̀lọpọ̀ ga.
Some people are moving with motorcycle.
Àwọn ẹlòmíì kẹ̀kẹ́ ológere ni wọ́n ń gbé rìn.
Thank you, ma. Some people are moving with car.
Àwọn míì mọ́tò bíi taxi wọ́n ń gbé bọ̀.
They are mates. They are mates.
Àwọn ẹgbẹ́ wọn.
They are mates.
Wọ́n jẹ́ ẹgbẹ́ lóòótọ́.
Because they are walking on the ground.
Torí pé wọ́n rìn lẹ̀lẹ̀.
But those ones that are using jets,
Àmọ́ àwọn tí wọ́n ń lo èyí tí fò lókè.
they are moving beyond understanding.
Wọ́n rìn tayọ òye wọn.
They are moving beyond their mates.
Wọ́n rìn tayọ ìmọ̀ wọn.
Because you are here this night.
Torí pé o wà níbí ní àṣálẹ́ yìí.
Tó pé wà níbí ní àṣálẹ́ yìí. Pẹ̀lú májẹ̀mú ìpè bàbá mi.
For the covenant.
Lórúkọ Olúwa, májẹ̀mú yẹn yóò gbé ọ rìn.
Amen. Amen. Amen.
Àṣẹ ni pé máa dìde. Ee.
Àṣẹ ni pé máa dìde.
Ee. Máa dìde.
Lọ síbi gíga lórúkọ Olúwa, a ó lò mí o, gbọ́pọ̀lọpọ̀ ga.
Ee. Babalọ́lá dìde o. Ọ̀pọ̀lọpọ̀ ló dìde. Bí ojú ẹ̀ síbẹ̀. Bàbá Jídé dìde o. Ọ̀pọ̀lọpọ̀ ló dìde. Máa kí ló gbàgbọ́ pé Ọlọ́run yóò ṣe inú ayé rẹ lálẹ́? Máa bọ́ Ọlọ́run sọ. Orí mọ́ ládé dìde. Ọ̀pọ̀lọpọ̀ ló dìde. Ẹ bàbá Abíyè dìde o.
Ọ̀pọ̀lọpọ̀ ló dìde.
Timothy Olúwọlé Ọbádàrẹ dìde o.
Ọ̀pọ̀lọpọ̀ ló dìde.
Bàmí oko tó dìde. Èmi náà.
Máa dìde.
Ẹ wò ó.
Look at it.
Kábíyèsí rẹ lọ́run bàbá mi o. Lẹ́yìn ìsọjí yìí,
After this revival,
I'm seeing the movement that is more faster than before.
Mo rí i pé gbogbo wa là ń rìn gèrè ta ju ti tẹ́lẹ̀ lọ.
Ẹ má bínú o. Bàbá mi bẹ́ẹ̀ ń bí o.
My father is here.
Wòlíì bàbá mi, àpọ́sẹ́lì bàbá mi o.
My father is a prophet and an apostle.
Tí mo bá sọ̀rọ̀, ẹ̀rù ò bà mí.
I'm not afraid when I speak.
Àní lẹ́yìn ìsọjí yìí,
That after this revival,
they are calling us for interview.
Wọ́n pè wá.
How are you doing it all this time?
Wọ́n wàá máa bi wá léèrè pé bó lẹ ṣe ṣe, bó lẹ ṣe ṣe.
Àṣẹ ni pé máa dìde. Ó ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀. Àṣẹ ni pé máa dìde.
Dìde.
Lọ síbi gíga lórúkọ Olúwa, a ó lò ó
Gbọ́pọ̀lọpọ̀
Wọ́n bá ọkùnrin ìṣẹ́jú kan, àbá mi bá wọn pàṣẹ fún wọn bá wọn pàṣẹ fún wa. Wọ́n ohun tí ń jẹ́ àkọsílẹ̀ ni ohun tí a sọ.
The written documentary is what have been spoken.
Ẹni tó sọ,
The one that have spoken
ó lè jẹ́ òun ló kọ sílẹ̀.
may be the writer,
Ṣùgbọ́n bàbá àgbà kan wà tí máa ń kọ́ tí máa ń parẹ́.
but there is an elderly one that writes and can erase it.
Ó fún àwọn kan ní àṣẹ.
He gave some people the virtue that when you talk, it becomes virtue and it will be sealed.
Wípé tó o bá ti sọ, yóò di àṣẹ. Á fi òlùlú. Yóò kúrò ní ibi tó wà tẹ́lẹ̀.
It will not be ordinary.
We move to another place.
Yóò lọ síbòmíràn.
Àṣẹ kan jáde ní àṣálẹ́ yìí.
The virtue of the Lord will move in the life tonight.
Ohun tí wọ́n ní kò ṣeé ṣe.
That what they tell is not possible.
Á fìdí rẹ̀ múlẹ̀.
It shall be established.
Wọ́n ní á fìdí rẹ̀ múlẹ̀.
It shall be established.
Ènìyàn wà, wọ́n ní kò ní ọmọ.
There's somebody they said he doesn't have womb.
Kò sí ọmọ nínú rẹ̀.
He doesn't have womb to carry pregnancy.
Wọ́n ní wọ́n bá ń gbé ọmọ mi.
That said, "Oh, bring my child."
Lójú ẹsẹ̀.
And instantly,
Wọn kò ṣùgbẹ́.
the baby stopped.
Lẹ́yìn rẹ̀, ọmọ jáde.
And after that, the baby came.
Can you explain it to me?
Ṣáà lè ṣàlàyé ẹ̀ fún mi?
How pregnancy can come with menstruation?
Tí èèyàn mọ̀ ṣe nǹkan oṣù lọ́sàn tí ó sì lóyún lẹ́sẹ̀kẹsẹ̀.
Pé nígbà tí àṣẹ dé.
When the virtue came,
Sọ pé nígbà tí àṣẹ dé.
when the virtue came,
Sọ pé nígbà tí àṣẹ dé.
when the virtue came,
Arábìnrin ẹni bàbá.
That woman said,
Wọ́n promise mi senator, wọn ò fún mi.
They promised me a senator.
Gómìnà promise mi senator, kò fún mi o.
The governor promised me, he has never given it to me.
Wọ́n gbowó mi, wọ́n gba gbogbo ẹ̀, wọn ò fún mi o.
They have taken all my money.
Bàbá ní gómìnà ló promise yẹ.
My father said, It is God, a governor that promised you.
Ọlọ́run ò promise yẹ.
The Lord did not promise you.
President promise yẹ.
The president promised you.
Ọlọ́run ò promise yẹ.
God did not promise you.
Are you here this night?
Ṣáà ṣetán.
Ṣé o wà ń bí lálẹ́? Ṣé o wà ń bí lálẹ́?
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ yẹn ti ń rọ àbí náwó ọ̀tún yẹn sókè. Bàbá ní wàá promise Ọlọ́run.
Daddy said he's going to promise God.
Yóò wá ṣe kí ni?
Then the Lord will promise you.
Are you ready to promise him this night?
Ṣáà ṣetán.
Ẹ gbọ́ mi sí, ẹ̀yin ọmọ mi, ní ìwòye ọdún tó ń bọ̀. You are coming with a full testimony.
By this time Amen.
Ẹ náwó ọ̀tún yẹn sókè.
Raise up your right hand.
Bàbá ní mo wá ń sọ fún ọ báyìí.
And then he said, Now I am telling you, we promise you.
Àwa promise yẹ. Pàtàkì kọ́ ti fóun tán, daddy. Sọ wà nù àkọsílẹ̀ Ọlọ́run pé yóò jẹ senator lẹ́yìn ni? Kò sí ń bẹ̀.
Rárá, rárá.
Ṣùgbọ́n àwa ti kọ́.
But it has been written now.
Ó ti ń gòkè lọ báyìí.
It's now moving up.
Wọ́n tún ẹ sókè.
Raise up your right hand.
Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus Christ once
Báwo ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ kó gbọ́n tó fẹ́ wí.
and look at the person by your side if you want.
Ọlọ́run májẹ̀mú ìyanu ayọ̀.
Don't look at him if he doesn't want, if he want to hear you.
Ọlọ́run kí ni mo pè é?
Lord of the covenant of joyous miracle.
Ọlọ́run májẹ̀mú bàbá mi ò kò tó Jésù.
Lord of the covenant of my father, the covenant of Jesus Christ.
Ní last month, mo wà ní ọba mo wà ní ọba jana ní Lọ́kọ́jà lókè ó jìnnà.
Last month, I was I was at Obajana in Lokoja area.
Ọba jana. Ọba ní wọ́n lù wọ́n pa.
The Lord said,
Mọ́ daddy à ń lọ, daddy ní í ṣe yìí, wọ́n mọ̀ bẹ̀rù ẹ lóhùn. Ẹ̀yin sọ pé wọ́n bẹ̀rù mi lóhùn.
They will be afraid. They will be afraid of you.
Wọ́n á ṣe báyìí. Ojú ẹsẹ̀ ebi náà ní kọ́ kí ni tọ́jú sọ pé wọ́n bẹ̀rù mi. Àwọn yẹn abẹ̀rù wo.
We were afraid of them before, but when my father said they will be afraid of us, then I was walking in that way.
Ìyá mi. Ìyá dada, pásọ bòmí, pásọ bòmí ní ṣèyí mọ́ lọ kí daddy wí mo daddy wọn bẹ̀rù mi, pásọ Razak yà máa lọ.
Now let's go.
Abádélé yẹn abábọ́lẹ̀.
I'm got there and bought the
Ẹ bẹ mọ̀dá ní mo fọlọ́n bí ọmọ mi o mọ̀ mọ̀ sàyà gbangba o. Ah, mo ní ọ ọ̀rọ̀ ọmọ yẹn mọ̀dà lẹ́wí yẹn. Ah, bàbá kò tó ní wọ́n mọ̀ bẹ̀rù mi automatically kí n ṣe kí ni. Mo bá gbéra.
Then I start.
Abábọ́lẹ̀ náà kọ̀ wọ́n bá sí mọ́tò wọ́n ti wọ́n ní ẹ̀yà pẹ̀lẹ́ àwọn yìí ń bá bọ̀gbọ́n lọ́wọ́ lọ́wọ́. Wọ́n ní pastor dà? Wọ́n ní, "Are you looking for pastor?" I'm the pastor. Wọ́n ní mẹ́mọ̀ mẹ́mọ̀, follow me, follow me, let's go, let's go, let's go, let's go. Àwọn ẹ̀kọ́ àwọn àgbàlejò afẹ́ bá wọn sọ̀rọ̀. Pastor Razak sáà wò mí pé àwọn èpè ọmọ kí mo ti gbọ́ tí mo ti gba oògùn kí tó kún lé. Pastor Razak wò mí pé èé. Mo ní àbá ẹ̀yìn ìjókòó ni. Àwọn àgbálẹ̀ pé wọ́n jọ wọ́n ní wọ́n bá pe ogun wọn, "I want to have a meeting with you. Nǹkan mi fẹ́ ṣe, nǹkan mi fẹ́ ṣe ni." Bẹ́ẹ̀ ni sà, bàbá sọ gbogbo ẹ̀ tán o, wọ́n ò jíyàn o. Lẹ́yìn wákàtí kan àbọ̀, ẹ jọ nǹkan tá a wílẹ̀ kan àsọ bẹ́ẹ̀ mọ́. Àtinújọ́ náà mo ní abẹ́ ẹ̀ mọ̀ kan mọ́mí ọjọ́ ẹ̀ mọ̀ pé Àfòràn ẹ̀mí mímọ́ wà, àfòràn ẹ̀mí mímọ́.
Yóò kánà.
Ẹ ibo lẹ́wà, ẹ máa padà bọ̀. Mo ní mọ́mí, ẹ bá ń gbé fún yẹn. Ẹ ló kí lẹ wí. Ẹ ṣèyí mọ́mí sọ̀rọ̀ o. Mo ní gbé fún ẹ tó sọ̀rọ̀. Ó ní ẹ ẹ mo ní máa fún yín nọ́mbà mi, ẹ̀mí èmi ní ká ẹ máa pè tó láti lẹ́ni problem. Dàárọ̀ ìwọ̀n ò tí ì pé o. Sọ pé àṣẹ ó jáde.
The virtue of the Lord will come out.
Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀.
The virtue of the living God will come out into my life.
Ẹ̀yin ọmọ mi, ẹ fọwọ́ gbá ẹnu yẹn pé àṣẹ ó jáde.
Àṣẹ Ọlọ́run yóò
Ní ìwòye ọdún tó wọ̀, máa wá pẹ̀lú Olúọmọ.
wọ̀ ní ọdún tó ń bọ̀ àwọn tó ń
Ẹ nawọ́ yẹn sókè.
Raise up your Lord of my Father, the cone of Jesus.
Ọlọ́run májẹ̀mú bàbá mi ògò tó Jésù. Jẹ́ kí àṣẹ ó gbé mi rìn.
Let the virtue of the Lord carry me along.
Ohun tí wọ́n ní mi ò lè jẹ́.
Where they said I will never reach.
Kó fìdí ẹ̀ múlẹ̀ fún mi. Ó yẹ sọ̀rọ̀ ẹ gbàdúrà.
Jésù Olúwa wa. Látijọ́ Monday
Since Monday,
ni a ti ń gbàdúrà kan bíi pé Olúwa gbé mi dìde.
we have been having a prayer that Lord should raise up.
Abẹ́ẹ̀kọ́? Ẹ̀mí Ọlọ́run lórí ìrìn ayé ọmọ yẹn.
The Spirit of the Lord has worked in the life of the man of God.
Ibi tó lọ yẹn lágbára.
Where he has gone to is very high.
Ibi tọ́lọ́run mú lọ jàre, ó lágbára kí síbi tó lọ.
Is very high.
Ibi tí Ọlọ́run mú lọ ni.
Where the Lord led him is very high.
Ẹ̀rí gbogbo ìyá rẹ̀ jìgìjìgì.
No problem.
Hallelujah.
Hallelujah.
Àdúrà yẹn la máa gbà lálẹ́ yìí.
We are going to have that prayer tonight.
Ibi tá a máa parí àdúrà tòní sí náà nìyẹn.
And we'll round it off in that way.
Tó bá wá sọjí ìyanu ayọ̀.
If you attend a revival and you claim that you did not see sign, you can never see any sign, any good sign again.
Tó bá sọ pé o ò rí àmì, o ò lè rí àmì mọ́. Mi ò dánu. Mi ò dánu.
I'm not boasting.
Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ rí.
There's a reason why I have said it.
Sá ẹ̀rí sá lẹ́tà náà. Hallelujah.
Hallelujah.
Kí nìdí, ẹ̀yin ọmọ Ọlọ́run?
What is the reason?
Ilẹ̀ yìí ò wù mí wá.
I'm not willing to come here.
Ọlọ́run ló wù kékeré ń wá.
It pleases God that I should be here.
Ọlọ́run tó dẹ̀ wù yẹn ni màá máa gbọ́ tiẹ̀.
And since it pleases Him, I will obey His instructions.
Kì í ṣàṣẹ ìjọba kan tí màá gbọ́ tiẹ̀.
There is no law,
Kò sí àṣẹ ọba kan tí màá gbọ́ tiẹ̀.
there is no decree from the king.
À ń lọ sínú àdúrà yẹn.
We are going to pray.
Mọ́ ṣàwàdà pẹ̀lú ayé rẹ rárá.
Don't joke with your life at all.
Tó bá ti ń bọ̀ níyanu nísọjí ìyanu ayọ̀, ní lọ́kàn pé o fẹ́ lọ soríire.
As you are coming to our revival, have it in mind that you are coming for your success.
Tó o bá ti ní lọ́kàn, mọ́ wulẹ̀ wá.
If you don't have that in mind, don't come.
Àṣẹ ni pé màá dìde. Mi ò gbọ́.
Àṣà ni pé máa dìde.
Hey. Màá dìde.
Lọ síbi gíga lórúkọ Olúwa
Àwọn olómi.
Gbọ́pọ̀lọpọ̀ ga.
Ẹnikẹ́ni tó bá gbàgbọ́ pé òun nìkan lòun ó dìde, lòun ó sì dá wà, yóò wò ó.
Anybody that believes he alone will stand and will be alone will fall.
Torí ẹnikẹ́ni tí Ọlọ́run bá gbé dìde, ó gbé dìde torí ọ̀pọ̀lọpọ̀.
Because anybody God raised, God has raised him because of many people.
Mo ń bẹ̀ mí àwọn wòlíì.
I'm appealing to the spirit of the prophets.
Níwọ̀n ìgbà díẹ̀ tó kù tó máa dé yìí, tó máa farahàn yìí, tí ó fẹ́ ìpè yìí,
Time that is going to sound the trumpet,
tàbí ìwọ̀n ìgbà yòówù tó kù tí máa lò láyé.
All the remaining time I'm going to spend on earth,
Mo fẹ́ kó gbé ẹgbẹ̀rún ẹgbẹ̀rún ikọ̀ dìde lára mi.
that he should use me to raise a lot of people.
Bẹ́ẹ̀ ni mo fẹ́ kó gbé ẹgbẹ̀rún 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 àwọn olórí burúkú di olóríire, kó gbé wọn dìde.
Amen. Amen. Amen.
Àṣẹ ni pé.
Máa dìde.
Ìyá ìyá.
Àṣẹ ni pé máa dìde.
Ah, Máa dìde.
Lọ síbi gíga lórúkọ Olúwa.
A ó lò mí o. Ọ̀pọ̀lọpọ̀ ga. Ó ní Babalọ́lá dìde.
Ọ̀pọ̀lọpọ̀ ló dìde.
Ó lè mọ́ sojú ẹ̀, ṣùgbọ́n tí ò bá sí ọ̀pọ̀lọpọ̀ tó tara rẹ̀ dìde, ó lè bá ìrìn tán báyìí.
A lot of people were raised during his time. That is why we could be the new gospel.
Orímọ̀ládé dìde.
Ọ̀pọ̀lọpọ̀ ló dìde.
Samson Akande dìde.
Ọ̀pọ̀lọpọ̀ ló dìde.
Bàbá mi Ọbádáre dìde.
Ọ̀pọ̀lọpọ̀ ló dìde.
Oko tó múra nùgbà mo dìde.
Èmi náà máa dìde.
Ẹ wí kí n gbọ́.
Àṣẹ ni
Ẹ̀ẹ̀kan tó kù nìyẹn o. Gbóhùn ẹ sókè jù bẹ́ẹ̀ lọ.
Àṣẹ
Ni pé máa dìde. Máa dìde lọ síbi gíga lórúkọ Olúwa, a ó lò ó lọ́pọ̀lọpọ̀ ga.
Bí orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus Christ once.
Ẹ̀mí agbára májẹ̀mú ìyanu ayọ̀ wí dáadáa bẹ́ẹ̀.
The spirit of the power of the covenant of the church.
Gbé mi dìde.
Raise me.
Ó yẹ gbàdúrà bẹ́ẹ̀. Yes, sọ bẹ́ẹ̀. Jésù Olúwa wa, gbogbo yín ẹ lajú, ẹ wò mí dáadáa.
Open your eyes and look at me.
Bí Ọlọ́run bá dáwọ́lé ọ, tó bá gbé ọ dìde tán,
If the Lord can set his hand upon you and raise you,
ọ̀rọ̀ á kọjá kó máa yajú lé àwọn olówó kiri tọrọ jẹ.
You will not move from one rich man's house to another one.
Ní ọjọ́ tí mo ti dé Ògbómọ̀ṣọ́,
Since the day I have come to this town, I don't go out.
ẹ jáde. Àbílẹ̀ wo lẹ ti rí mi rí? Kí ni mò ń wá kiri? Wọ́n ní tàn bá rẹ́ni bá làwọn dọ́là yẹn yá bọ̀rọ̀. Àṣìṣe ọ̀rọ̀ ni o. Bó o bá rẹ́ni bá là, bọ́lá òun ò bá là ọ́, irọ́ ló pa, ò lè là.
You don't have successful people. Even if you have so many rich people by your side, if the Lord will not prosper you,
Ṣé àwọn tí ó dìde lọ́wọ́ ẹ̀ tí wọ́n sọ pé ọlá àwọn ló ń jẹ?
Those who they will help you and they will claim it is them that raised you up.
Àbí ẹ wọ́n tẹ ẹ̀tẹ́yìn obìnrin tẹ́ẹ̀dí ẹ wàá dìde mọ́ wọ́ọ̀rì, a máa sọ ọ́ dèèyàn. Àwọn náà ni ó sọ pé kí ni amóye ń tà ṣe pẹ̀lú ẹ̀. Ìsọjí ìgbédìde là ń ṣe lọ́wọ́lọ́wọ́.
We are at the revival that make us to excel in life.
Sọ fún ẹnìkejì rẹ pé kó tó parí, màá dìde lórúkọ Jésù.
And before it comes to an end, the Lord will raise me up and I will excel in all my endeavor in Jesus' name.
Ó kú ẹ̀ẹ̀kan fara yín.
One more chance.
Àwọn àgbà tó orílẹ̀-èdè.
I pray for this nation.
Ọlọ́run agbára májẹ̀mú ìyanu ayọ̀.
Lord of the power of the covenant of this church.
Ẹ jọ sà.
Hello.
Bẹ́ẹ̀ bá fẹ́ kọ́ lọ́run gbé yín dìde, ẹ mọ̀ retí pé
If you want God to raise you, don't expect
ọdìgbà ọba dọ̀dọ̀ olówó kan lókè odò.
That is when you get to a rich man. That's because before he can raise you.
Ẹ jẹ́ n pa yín lẹ́rìí kan.
Let me make you laugh a little.
Àwọn ológbé Jésù dìde, mo fẹ́ béèrè.
Who are those who raised Jesus Christ up?
Kò sẹ́ni tó lè dáhùn. Àwọn ológbé Jésù dìde, ẹnìkan sọ̀rọ̀ mbẹ́ o. Àwọn aláàárẹ̀, àwọn alárùn.
It was the sick, the lame, the lepers.
Sọ lóhùn dá mi lóhùn. Àwọn kíni? Àwọn wèrè ló gbé Jésù dìde.
It was those who were lame, those who were blind,
Àwọn abuké,
those who have hunchback, the blind.
àwọn afọ́jú, Àwẹ̀ o, àwọn ayárọ̀,
Hello. Those who were lame,
àwọn adẹ́tẹ̀ ló gbé Jésù dìde.
The lepers.
Ìgbà tí Jésù wá dìde tán, ẹ̀yin ọmọ Ọlọ́run,
When he excelled, when he rose up, when he was famous,
Ó wá lọ sí ilé kan,
he went to a house
ó lóun ṣe àsè ń bẹ̀.
To feast.
Ẹ lọ bá pe àwọn olówó wá.
You invite the rich They could not attend to him because they believe he have more than them.
Wọn ò lè dá lóhùn. Torí wọ́n gbà pé ó ní jù wọ́n lọ. Ó fẹ́ fún wa sí ẹ̀yẹ́ ni.
That he wanted to make jest of them.
A lè lọ.
That they couldn't go.
Jésù wá rántí pé àwọn kan ló fún un lórúkọ débi tó wó dé.
And Jesus Christ remembered that they were not the one that gave him fame.
Mi ò lè tẹ̀lé olówó kankan lọ sí ibikíbi.
He can never follow them to anywhere.
Títí mo fi dé oríta tí mo dé lónìí, ẹ̀yin ọmọ Ọlọ́run, kò sí olówó kan ní ìlú Ògbómọ̀ṣọ́ níbikíbi tó lè sọ pé tí ìbá ṣe ọlá wọn.
At this point,
Ọlọ́run fẹ́ gbé ọ dìde. Ṣé àwọn olówó ilé bàbá rẹ ló sinmi lé?
that can save Did you depend on those rich people in your father's house or in your mother's house?
Àwọn tó sinmi lé nínú ìjọ òní bó ṣe ń dà ọ́ kiri. Wá rí mi lọ́tùnla. Ó tún di ọ̀túnla. Oh God. Hello, hello. Mo padà mo wọ́n rí. Yóò tún di next week.
They continue to postpone
Hello? Ìwọ ló gbàdúrà fún fa.
your promise.
Ẹni ó gbàdúrà fún tọ́ tí rálẹ̀ mú nínú ṣọ́ọ̀ṣì. Ọwọ́ ní ìdè tọ́wá ní torí náà. Ọ̀gá ẹ̀dẹ̀ pè mí náà. Kí ló tẹ̀ pè mí? Ṣégbà tó níṣòro ṣé mi ló pè?
When he had problem, did I call him?
Ẹ̀ dáhùn.
Did I call him? He came personally.
Tó bá jẹ́ pé àṣẹ Olúwa ni pé wàá dìde.
If it is the virtue of the Lord that you will rise, A little thing will make you rise.
Ohun kékeré báyìí ní ó gbé ọ dìde. Gbọ́, ó lè jẹ́ oore kékeré.
It might be just a favor.
Ó lè jẹ́ àánú kékeré.
It might be the mercy you or your compassion you have on another person.
Ó lè jẹ́ ìrànlọ́wọ́ kékeré ló ṣe.
It can be a little help you render.
Ó fẹ́ gbàdúrà yín lẹ́ẹ̀kan sí.
You want to pray once again.
Nǹkan kan ló ń ṣe tí ó gbé ọ dìde.
You are going to do something very minute that will raise you up.
Hallelujah kí n gbọ́.
Hallelujah.
Èmi yẹn sọmọ Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n nísìnyí ẹ májẹ̀mú sọ mí dọmọ Ògbómọ̀ṣọ́.
I'm not a native of this town, but covenant has made me a bona fide child of this town.
Mi ò ní àwọn, mi ò sọ pé àwọn olówó ò sí ńlẹ̀. Ah, àwọn pọ̀. Èyí tí ń jẹ pàṣẹ ọ̀sọ̀ọ̀sẹ̀ ń bẹ ń bẹ.
I don't deny.
Èyí táyé ọmọ rẹ̀, àwọn ọmọ rẹ̀ ò lè dá a mọ́ ń bẹ ń bẹ. So but àìsí ní gang, wọn ò lè fẹ́ ṣe ohunkóhun kan pè mí síbẹ̀.
Those who have been chastened are there. Those whose children fortune have been used are there.
Ṣé ẹ lè gbàdúrà lẹ́ẹ̀kan sí
Can you pray once again?
Nígbà tí Olúwa ṣe tán láti gbé mi dìde.
When the Lord is ready to raise me up,
Gbọ́! Olórí burúkú kan ni mo tẹ̀lé wọlé o.
I followed a miserable person here.
Kásọ̀ láyọ̀ lórí ìṣòro ní mọ́tò ẹ̀ lásìdẹ̀tì ní alẹ́
It was that man that had problem that I followed.
Wọ́n á ronú kí n gbàdúrà fún, jẹ́ n wá kókó fún kí n máa gbàdúrà fún.
And I wanted to advise, to help him and pray for him.
Má lo oògùn dúdú mọ́, ó dẹ̀ gbà.
I told him not to use black charms again, and he accepted.
Báyìí padà ti dé bá ayé rẹ̀.
And that was how his life was changed.
Ṣé ń gbọ́? Yóò wá máa kó ẹ̀ tí bá ti wá ní oṣù, yóò kó iṣu.
And when I come on monthly basis, he will bring yam, he will give me yam, money.
sọ̀rọ̀ mọ́ ni. Owó tó bá pa á mú owó díẹ̀ gbà gba iṣu bá ti kó lọ lẹ́sà.
Give me yam. I will take it home.
Oúnjẹ oṣù yẹn dé lẹ́nu.
We'll be able to eat it for the whole month.
Òun ni wọ́n sọ yẹn, ẹ wá wo tọ́lọ́hún ṣe o. Ẹ wá wo ọkùnrin kan o, òun ló ní mọ́ lo oògùn mọ́ o.
And they will invite to come and see what the Lord has done.
Mi ò dẹ̀ lo oògùn mọ́, mi ò dẹ̀ lásídẹ̀ǹtì mọ́.
That this man
Mo dẹ̀ ń lọ, mo dẹ̀ ń bọ̀.
Advised me not to use charms and amulets again.
Ẹ bọ́ gbọ́, ó wá ń pe àwọn èèyàn wá.
And he was inviting people towards me.
Àwọn èèyàn tó tún ń pè wá tí ń rí ìyanu Ọlọ́run, àwọn náà tún ń pè é.
And the people Àwọn míì.
Ṣólóríire ni wọ́n. Ṣùgbọ́n torí pé wọ́n ń dolóríire.
And they invite others. And they become successful men and women.
Nígbà tó kù díẹ̀ kó pé ọdún kan, Mi ò rí Kásọ̀láyọ̀ mọ́.
A time that will clock a year, I did not see him again.
Ṣùgbọ́n mo rí àwọn tọ́lọ́run àwọn tí Ọlọ́run rán mi sí.
But I continue to see those whom the Lord have provided.
Nínú ẹni tí ìwọ jẹ́ ọ̀kan pàtàkì.
Out of whom you are one and special.
Àṣẹ ni pé ó máa dìde.
The virtue of the Lord will raise us up.
Sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀.
Àṣẹ ni pé màá dìde.
Lórúkọ Jésù, a ó lò mí o.
Lọ́pọ̀lọpọ̀ ga.
Ẹwí náà kàn sí àṣẹ ni
Pé máa dìde.
Máa dìde o.
Àṣẹ ni pé máa dìde.
Máa dìde lọ síbi gíga lórúkọ Olúwa, a ó lò mí o lọ́pọ̀lọpọ̀ ga.
Ènìyàn ń ṣe èkó oṣù lọ́wọ́.
Somebody that was having her menses and I beat her stomach.
Pàdé mo dẹ̀ gbà nínú gbà. Bá mọ́mọ́ mi.
I said, "Give me my child."
Ń bẹ láàrin wa ṣé.
She's in her midst.
Kí ni yẹn ní í ṣe pẹ̀lú oyún?
What has that got to do with pregnancy?
Down. Ó kù ẹ̀ẹ̀kan tí wọ́n gbàdúrà yẹn ká tó gbàdúrà Nàìjíríà.
We are going to pray one more time before pray for this nation.
Ọlọ́run májẹ̀mú agbára ìyanu ayọ̀.
Lord of the covenants of this ministry, according to your decree, raise me up.
Gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀ wíbẹ̀. Gbé mi dìde. Ó lò mí ran ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ dìde.
You are going to use me to help some people to rise.
Ṣáàṣẹ kí ni náà? Ó yá, ẹ gbàdúrà, ẹ gbàdúrà lẹ́ẹ̀kan sí. Sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀, ogun ìṣẹ́jú kan. Ìtara rẹ lọlẹ̀ lánàá, ẹ ṣe mí. Mo fẹ́ kú lẹ́ni ilẹ̀. Mo fẹ́ mọ bọ́ ọ̀pọ̀lọpọ̀ wí bẹ́ẹ̀, wí bẹ́ẹ̀, wí bẹ́ẹ̀. Mo fẹ́ kí ọ̀pọ̀ ti ara mi dìde. Jésù Olúwa wá. Ẹ ṣàmìyẹn dáadáa. Now ẹ tún ṣe àmìyẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin Ọlọ́run lógo pé Olúwa gbọ́ àdúrà yín. Now ẹ jẹ́ á gbàdúrà ti Nàìjíríà.
Sure. Let's pray for this country.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan pẹ̀lú ìtara.
Call the name of Jesus Christ once with a great zeal.
Olúwa, fa ìjọba mùjẹ̀mùjẹ̀ ya.
Lord, tear apart the government that suck blood and remove their base
Ṣí wọn nípò sọnù. Kó tó di
before the end of this year.
kí ọdún yìí tó parí. Between the end of this year to February. Bámi la ní Yorùbá.
To the February.
Ẹ rí i pé ohun tẹ́ ẹ bá wí lálẹ́ rẹ̀ lọ́run máa ṣe.
The Lord will sanction whatever we have said.
Ìjọba tí ó ń ní orílẹ̀-èdè lára tí ò láàánú ọ̀dọ́.
The government that is oppressing people that do not have the love of the youth at heart.
Tó ń ṣe ọmọ orílẹ̀-èdè bí ọmọ ẹrú.
That are treating the citizen as if they are slaves.
Tí ẹ̀mí ọ̀dọ́ ò jọ lójú.
And they are not impressed by the youth's life.
Fàyà sí nípò sọnù.
Lord, shifts the government.
Ẹ jẹ́ ẹ mọ̀ sọ pé Olúwa dákun.
Remove the government.
Mo pàṣẹ ní orúkọ Jésù kó fàyà kó sípò sọnù.
The Lord should tear the and let it be lost.
Ntẹ́ mọ̀ wí nù.
Àṣẹ ní kẹpa. Mo pàṣẹ ní orúkọ Jésù.
You decree. Decree in the name of Jesus Christ.
Kí ìjọba búburú orílẹ̀-èdè yìí kó fàyà, kó ṣípò sọnù.
Evil government should be torn and the Lord should shift his base.
Ẹ jọ̀ọ́, ẹ gbà kẹ́kẹ́ nígbà mẹ́ta. À ń lọ náà nìyẹn. Ó yá, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Ẹ sọ bẹ́ẹ̀. Jésù Olúwa wa, ó yá, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Gbọ́ ìjọba tó lòdì sí àlàáfíà, ìjọba tó fẹ́ ìnira ju ìtura lọ. Ìjọba tí ẹ̀mí ẹ̀ jọ lójú tó ń fi ẹ̀mí ṣòfò. Jésù Olúwa wa, ẹ gbàdúrà ní ìgbà kẹta. Ayé ò ní bàjẹ́. Olúwa yọrí, wọ́n sọ̀rọ̀, Olúwa bá sọ̀rọ̀ tán, Olúwa jọba. Jésù Olúwa wa. Ẹ gbórí tó ló wá ń kọ sí mi létí ni. Ẹ gbọ́ bó ṣe kọ́, ṣé ẹ bá mi kọ́? Ó ní Olúwa yóò rìn, Olúwa yóò sọ̀rọ̀, bó Olúwa bá sọ̀rọ̀ tán, Olúwa yóò jọba lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúwa yóò jọba. Olúwa yóò rìn, Olúwa yóò sọ̀rọ̀, Olúwa bá sọ̀rọ̀ tán, Olúwa yóò jọba lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, Olúwa yóò jọba. Olúwa yóò rìn, Olúwa yóò sọ̀rọ̀, Olúwa bá sọ̀rọ̀ tán, Ọlọ́run yóò jọba lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, Olúwa. Ó lè sọ bẹ́ẹ̀ àbí?
Olúwa yóò rìn.
Olúwa yóò rìn.
Olúwa yóò sọ̀rọ̀.
Olúwa yóò sọ̀rọ̀.
Olúwa bá sọ̀rọ̀ tán.
Yes.
Olúwa yóò jọba. Lórílẹ̀‐èdè Nàìjíríà. Olúwa yóò jọba.
Hallelujah.
Amen.
Ẹ dúró dáadáa, ẹ wò mí, ẹ pàṣẹ kan lálẹ́ fúnra yín. Mi ò ní kó gbẹ́lẹ́dùn àwọn àgọ́ sọ fúnra ẹni. Ṣùgbọ́n ẹ̀kọ́ yẹn dùn mọ́ mi nínú dáadáa. Bóyá kò dùn mọ́ ọ nínú wípé bàbá mi yóò rìn. Bóyá ìbànújẹ́ rẹ ló jẹ́ wípé Ọlọ́run mi yóò sọ̀rọ̀. Bóyá kò dùn mọ́ ọ nínú wípé Ọlọ́run bá sọ̀rọ̀ tán, Olúwa yóò jọba lórílẹ̀‐èdè Nàìjíríà yìí.
Olúwa yóò jọba.
Bọ́ọ̀lù sọ́kè wípé.
Olúwa yóò rìn. Olúwa yóò sọ̀rọ̀. Olúwa bá sọ̀rọ̀ tán. Olúwa yóò jọba.
Yóò jọba.
Orílẹ̀-èdè Nàìjíríà yìí. Olúwa yóò jọba.
Olúwa yóò rìn.
Olúwa yóò rìn.
Olúwa yóò sọ̀rọ̀.
Olúwa yóò sọ̀rọ̀.
Olúwa bá sọ̀rọ̀ tán.
Olúwa bá sọ̀rọ̀ tán.
Olúwa sọ̀rọ̀ tán.
Olúwa yóò jọba.
Olúwa jọba.
Lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Olúwa yóò jọba.
Mi ò gbọ́, mi ò gbọ́.
Olúwa yóò rìn o.
Olúwa yóò sọ̀rọ̀.
Olúwa yóò sọ̀rọ̀.
Olúwa bá sọ̀rọ̀ tán.
Olúwa bá sọ̀rọ̀ tán. Olúwa yóò jọba. Lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Olúwa yóò jọba.
Mi ò gbọ́.
Olúwa yóò.
Olúwa yóò rìn.
Olúwa yóò
Sọ̀rọ̀.
Olúwa bá dẹ̀ sọ̀rọ̀ tán.
Olúwa bá sọ̀rọ̀ tán.
Olúwa yóò jọba. Lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, Olúwa yóò jọba.
Àní bọ́lọ́run Nàìjíríà yìí, Olúwa yóò jọba.
Lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, Olúwa yóò jọba.
Orílẹ̀-èdè Nàìjíríà yìí, Olúwa yóò jọba.
Lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, Olúwa yóò jọba.
Àní lórílẹ̀-èdè Nàìjíríà yìí.
Ó dá mi lójú bẹ́ẹ̀.
Mi ò gbọ́.
Lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, Olúwa yóò jọba.
Láti ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ògbómọ̀ṣọ́, Olúwa yóò jọba.
Lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, Olúwa yóò jọba.
Olúwa yóò rìn.
Olúwa yóò rìn. Olúwa yóò sọ̀rọ̀. Olúwa bá sọ̀rọ̀ tán.
Come on.
Olúwa yóò jọba. Ah, lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, Olúwa yóò jọba.
Ọwọ́ ọ̀tún rẹ báyìí. Awọ́de lọ lónìí.
While we were having the evangelical rally,
Mo jòkó sí orí Lexus.
I was on the Lexus. I was seated there, and I was ringing the bell.
Mo wá lu aago báyìí. Ẹ̀yin ọmọ, bí mo ti ń lu aago lọ.
As I was jingling the bell, as I continued to jingle the bell,
Bí mo ti ń lu aago lọ. A ti jáde kúrò nílé àti rìn jìnnà.
we have moved faster
Àwọn fẹ́ wọ ààfin Ṣọ̀ún.
and we were going towards the palace.
Ni mo rí ìran pé mọ́tò mi kan gbiná, ó dẹ̀ jó kanlẹ̀.
And I saw the vision that one of my vehicles burnt.
Mi ò mọ ohun tó lè ṣẹlẹ̀ sí.
I don't know its cause.
Mo ní Sátani, Olúwa bọ̀ wí.
I decided to rebuke the vision.
Hallelujah.
Hallelujah.
Ní ọwọ́ ọ̀tún rẹ̀ yẹn báyìí.
Stretch forth your right hand.
Wàá lù kankan báyìí, wàá á dẹ̀ jáde sí ọ lọ́wọ́.
You are going to be something and you're going to accomplish it.
Mo tún jáde bọ̀.
And I was even coming out of the palace in that vision.
Nínú ìran yẹn. Ìyàwó mi wá bá mi jọ pé, "Bàbá, kí ló ń tẹ̀ jẹ́ kí ẹni tó ẹni ìwà ọkọ̀ yìí?" Wọ́n á ní táwa ni má kà kúrò lójú mi. Mo tún tẹ̀síwájú. Nígbà tí mo á jáde, mo á bọ́ sọ́wọ́ ọmọ mi Ọbátúndé, ọba dé wálé, ẹkúlé sà. Mo ní pẹ̀lẹ́ ò, káàbọ̀. Àbúrò wa fẹ́ sọ fún mi pé Wálé ti dé ni, àbí kí ni ìtumọ̀ wọn ò jẹ́ kí Wálé ó wakọ̀? Olúwa tó fi hàn mí lẹ́ẹ̀kejì sẹ́yìn. Nígbà tó dìgbà kẹrin, àyà mi já. Kí nìdí? Ẹni tó wá mú tá à ń pè ní ìran akọ fi hàn mí, ó dàbí bíi sí ibi tí wọ́n taná sílẹ̀ ọ̀hún yẹn. Nígbà tó bá dẹ̀ kejì, ó dàbí ìdí ọkọ̀ yìí síbí. Nígbà tó bá dìgbà kẹta, ó dàbí ibi iná yìí síbí. Nígbà tó bá di ìgbà kẹrin, ó dàbí iná yìí sí ọ̀dọ̀ mi. Ó wá ti ń rà mí lára. Ah, mọ́tò àṣẹ àjò. Mo ní ẹ̀yin ọmọ, ẹ̀yin wọ́n ni mo pè, ẹ̀yin tí mo pè ò sí bẹ́ẹ̀. Mo kàn pé àwọn méjì. Ah, mo ní ẹ lọ, ẹ bá wá wálé wá. Wọ́n ní kí ló dé? Ẹ bá wá wá. Àwọn méjì yẹn kan tó lọ dé, ó ti pẹ́ jù lójú tèmi, torí ohun tí mo rí yẹn, ó ti ṣe kíni?
Ó ti sún mọ́.
Kìí ṣe pé mò ń sùn.
Ó ti sún mọ́.
Ọmọ kéèyàn jókòó sórí mọ́tò kó máa lu ugo sẹ́yìn pé kò gbọ́dọ̀ tó bá lè slack yọ bọ̀rẹ̀ ẹ̀ lẹ́lẹ̀. Nígbà tó di ẹ̀kẹrin yẹn, àwọn méjì tí mo rán lọ, ó pẹ́ kó tó dé. Mo ní ó yá, mo tún rí àwọn mẹ́ta mi bọ́ ọmọ ti dé. Mo ní dídé lọ gba mọ́tò lọ́wọ́ ọ̀gá rẹ̀ kọ́ mọ́ wa. Ó ní, "Ah, daddy, ọ̀gá mi, ah, daddy, ẹ mọ pásítọ̀ pàdé àdìgbò daddy, ha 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 ha, wo ló ń ṣe lọ́ọ́ bá mo á náwó tó sẹ́mi ni mo bí ọ àbí mi kọ́? Ah, ẹ̀yin lẹ́bí mi. Ọ̀yà tá lọ́gá àbọ̀dé lọ gba mọ́tò yẹn." Bó ṣe dédìí mọ́tò, ó ní kí Bọ̀dé náà ò sì jiyàn. Bọ̀dé náà bọ́ lẹ́nu mọ́tò. Bó ṣe dé ìdí mọ́tò, mọ́tò ti wọ kíni?
Ó ti high.
Pátápátá, kó boost, kó bọ́ọ̀sì ló kù kù.
Bẹ́ẹ̀ ló kù. Ó ti high.
Gbogbo epo, gbogbo nǹkan ó ti wọnú gbogbo ẹ́ńjìn lọ.
Ó ti gbóná.
Nǹkan kan kìíní fáwọn kan ti jó pátá.
Ẹ̀yin Olúwa lógo. Ògo, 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 ògo ló ṣe.
Ṣé ẹ rí ibi tí bí oníkíbọ̀dé dúró sí, ibẹ̀ ló dúró sí.
Ṣe o.
Ibẹ̀ náà ti gba mọ́tò yẹn lọ́wọ́ ẹ̀. Mọ́tò yẹn ò mú fún kọjá abẹ mọ́. Àbí ọmọ ní mọ́tò yẹn ò lè lọ bí kankan mọ́.
Tó bá lè múfù báyìí, yóò ṣe kí ni? Yóò lànà. Ah. Mo kàn dẹ́dẹ́, mo adẹ́gbẹ̀ wọn. Kí ló ń ṣe?
A park báyìí, ó ti ń sọ èéfín.
Dádì, mọ́tò ló fa kíní kan. Mo ní ẹ ṣí ọ. Ní èsì dẹ̀ rí, àwọn aláwọ̀ kan nílẹ̀ yìí, wọ́n ní òkòtó ò ní jáde ní èsì. Wọ́n rán ọmọ mi sí mi, sọ fún òkòtó bàbá rẹ pé ọ̀la kò gbọ́dọ̀ jáde. Tó bá jáde, kò láwọn kọ́. Àwọn rádaràda, àwọn akọ́rẹ́ akákísà kọ́ra wọn yìí. Ọmọ mi wá dá wọn lóhùn pé bàbá mi, òkòtó jáde o, nígbà ó bá dé màá tún sọ fún yín. Sáwọn tó ní kí mi ò ní jáde lẹ́sì tí mo jáde mọ́ wọn lọ́wọ́, ṣé wọn ò tún ní múra lọ́dún yìí? Bọ́lá ṣe lójú tí wọ́n nìyẹn. Nawọ́ ọ̀tún ẹ̀ báyìí.
Stretch forth your right hand.
Fúnra rẹ̀.
You personally
Sọ gbólóhùn ohun tí ó wàá ṣe ìdúpẹ́ rẹ̀ ní next year.
Tell the Lord what you are going to pronounce.
Mo fún ọ ní àbọ̀ ìṣẹ́jú péré, àbọ̀ ìṣẹ́jú ni.
Pronounce what you are going to give thanks upon next year.
Ṣé o ti ṣe bẹ́ẹ̀? Ahan. Mi ò ní kó kí Ọlọ́run o, ìwọ lọ́mọ ò tọ́ bá kí àṣẹ ni mo ní kó pa. Ọwọ́ tó wá nà yẹn, o ti sọ o, o ti kọjá o, o ti kọjá o. Fi yín lógo lóhùn òkè, come on, go. Amen. Kò ní bàjẹ́ fún yín.
It's well with us.
Orúkọ Jésù.
Àmín.
Ju bẹ́ẹ̀ ti wí, ju bẹ́ẹ̀ ni kẹ́rì ìdáhùn. Ohun tó wà lákọọ́lẹ̀ ní pé lẹ́yìn àmì, àmì ó tẹ̀lé. Lẹ́yìn àmì yín alẹ́ yìí, kí àmì ó tẹ̀lé. Ògo ni fọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Gba ọpẹ́ àti ìyìn wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Ọ̀la.
Tomorrow, please.
Ẹ jọ̀ọ́, ẹ gbọ́. Ìsọjí yìí wà ní pàtàkì fún àwọn oníṣẹ́ ọwọ́, oníṣòwò, agbaṣẹ́ṣe jùlọ lọ́la.
The revival, favor, Businessmen and women, artisans,
Oníṣẹ́ ọwọ́, oníṣòwò, agbaṣẹ́ṣe tó mọ̀ pé òun ò ní fi nǹkan míì mọ́ Ọlọ́run,
businessmen and women, contractor that knew they will never had anything with the name of the Lord.
tó fẹ́ kí Ọlọ́run gbé iṣẹ́ òun lọ síbi gíga.
You want the Lord to promote your business.
Ee, jẹ́ kó wá kó tètè dé fúnra rẹ̀.
Come on time.
Tó bá dẹ̀ ti ń bọ̀, wí bẹ́ẹ̀ kí n gbọ́.
And as you are coming, bí mo bá ti ń bọ̀, bí mo bá ti ń bọ̀,
My God. Fúnra rẹ̀ kó mú ike omi kan dání bọ̀. Mi ò sọ pé Mi ò sọ pé sachet o.
bring a bottle of water.
Àbí kí ló ń pè?
Not sachets, table water, but bottled water.
Bottle water ni mo pè o. Gbogbo yín pátá, ẹ̀ ń bọ̀ bẹ́ẹ̀ wá sínú ìsọjí yìí ní àárọ̀ kùtù.